Òòṣà tó ò bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe, show tí mo fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí online, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, torí ó máa ṣe yín láǹfààní. Ṣé rí, ẹ̀yin náà lè máa sọ pé àwa blogger a kì í take time wa. Tá bá wá take time wa, tá wá ń wá ibi tó ti máa dá, ẹ máa tún máa wá bẹ̀rẹ̀ pé ṣé wọ́n rán wa ń ṣẹ́. Ṣé rí ọ̀rọ̀ ìyá Ikímọ́, ìyá Ikímọ́ àti bàbá Ikímọ́, in case tẹ́ ẹ̀ bá rántí, mo dá sọ̀rọ̀ yẹn ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀. And I was so on Ìyá Ikímọ́ side, so as every blogger, because a rí bí Sisi Alágbo ṣe ń gallivant. Sisi Alágbo was the second wife, and I took my time. Mo ganu sí, that was December, January this year, wípé the man did not do right. Tó bá tiẹ̀ fẹ́ ìyàwó mi, kò yẹ kó máa rub ẹ̀ sójú ìyàwó tó wà nílé. Ìwọ àti Sisi Alágbo, ó yẹ kẹ́ ẹ ṣe ní kẹ́lẹ́ ni. Kò yẹ kẹ́ ẹ máa torí pé ẹ tiẹ̀ tí wàá tún lówó ju èèyàn tó wà nílé, so kò yẹ kẹ́ ẹ máa rub ẹ̀ on èèyàn tó wà nílé. That was my own, ṣe understand? Along the line, a lot of people were siding Ìyá Ikímọ́, like Star Girl, Dorcas. In fact, Dorcas tó sọ pé òun máa fún 1 million because the way the story was going and the way we were seeing Sisi Alágbo doing, it wasn't nice. Kò sóbìnrin tó fẹ́ kọ́ ṣerú ẹ̀ sóhun. Then everything starts cracking down. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Maybe a lot of you do not understand the genesis of this story. Star Girl stood for Ìyá Ikímọ́. The image that was painted is ọkọ ẹ̀ fẹ́yàwó kejì, ó neglect ẹ̀. That was the image that was painted concerning these people. Ọkọ ẹ̀ fẹ́yàwó kejì, ó neglect ẹ̀, ó neglect àwọn ọmọ. Àṣẹ kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọkọ ẹ̀ fẹ́yàwó kejì, ó ń fìyà jẹ, òun náà máa wá já scarf mórí, òun náà bẹ̀rẹ̀ sí ń ṣe bíi ṣe understand it say she really got, she got us, especially me, she got me. Nǹkan tó lè jẹ́ kó tún get irú Dorcas yẹn, she got Dorcas, she got a lot of people, Star Girl, she got all of us. Ẹ gbàgbé, wọ́n máa ń lò fáwa blogger, àwa gan kó jẹ when Ìyá Ikímọ́ came to social media, àwa gan kó jẹ, afọ́ afọ́ rẹ́kẹrẹ́kẹ́. In fact, àwọ̀ pé àá tẹ bá gbọ́kọ èèyàn ṣé bí káàkú ni. Ẹ mọ̀ pé woman, she still in a phase of, ṣe understand pé phase kan ló wà yìí, kò yẹ kẹ́ tó máa ṣe bí eléyìí. Until when everything started cracking down, we did not know anything. We did not even know that Sisi Alágbo was the victim. Anything tó bá ti ṣẹlẹ̀ báyìí, à pack gbogbo ẹ̀, a máa yí dà lórí Sisi Alágbo. Anything tó bá ti ṣẹlẹ̀ báyìí, à pack ẹ̀, à yí dà lórí Sisi Alágbo. Wọ́n manipulate àwa gan tá a jẹ́ blogger, ẹ gbàgbé. Just because the woman will come to social media, she will come and cry. Ó máa wá ké. Àtúwò pé Sisi Alágbo ṣó fẹ́ pọ̀ obìnrin ni, ó ṣáà ti gbọ́kọ ẹ̀ ìgbà kan àwo kan. Until we discover that ha, ọmọ kì í ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kọ́ náà má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má fi dá wa lẹ́jọ́ ni. She was doing everything she can do to paint and to put that man, to make sure that man remain that bad person. This same man ló kówó business fún so that kò ní dàbẹ́ ní pé ṣé ní Sisi Alágbo kò ní ìdí owó, she's already made. Iṣẹ́ àgbo yẹn, ó ti pẹ́ tó ti ń ṣe, Ọlọ́run ti fi àlùbáríkà sí, ó ti kọ́lé ń díẹ̀. Òun náà ti marry, ó ti bímọ, ó fi marriage ńlẹ̀. Òun àti engineer, in fact, engineer kọ̀rẹ́ tó mọ Sisi Alágbo, Through Sisi Alágbo, kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ Engineer Kọrin. Through Sisi Alágbo ni máa yẹn tún ṣe ṣarajọ. In fact, impact Sisi Alágbo ni máa yẹn tún ṣarajọ. Ó pè é lórúkọ kan, mo ti gbàgbé orúkọ tó pe Sisi Alágbo. Di pé nǹkan tó ti lọ tó padà ni máa yẹn tún ṣe ṣarajọ again. Ará abí tó wà nulẹ̀, òun ò níṣẹ́ o, òun náà ti wà nù gbéyàwó tẹ́lẹ̀, ìyẹn ìyá Ikímọ́. Bí ọkọ ẹ̀ kú ni àbọ̀ náà, ó fọkọ ẹ̀ lẹ̀, ó ṣe kí ni, ó wá fẹ́, ó kọ́ ọmọ méjì wá, ó wá fẹ́ Engineer Kọrin. So nǹkan tèmi wá sọ ni pé ṣe rí òòṣà jẹ́ pé méjì obìnrin ò sí, ṣùgbọ́n in as much tí ọmọkùnrin yìí ṣe déédéé, is a man that want to gbogbo ìgbà tá à ń kó fún yẹn, of course ẹ̀jẹ̀ ló ń ràn ní body ẹ̀, kì í ṣomi náà. A kó fún Engineer Kọrin, ẹ gbàgbé. A kó fún Sisi Alágbo gan, ẹ gbàgbé. But ìgbà tí gbogbo ẹ̀ started, tó jẹ́ pé má ní máa lọ́lé, ó fún ẹ lówó kó o ṣòwò, ó ń bá ẹ sùn, and you are making all these things because ìgbà yẹn, nígbà tó ti fún ìyá Ikímọ́ ní owó láti máa ta kúlíkúlí àtẹ̀pà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bára dáadáa. So we want all these things to end, nítorí wá dàbí ẹni pé àwa blogger là ń yín sí. Ọkùnrin yẹn ti ń lọ́lé. Ọkùnrin yẹn wá ń sọ fún Dorcas pé ẹ wá o, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. I don't know why they are still dragging me after I'm doing everything and she's still accepting me to sleep with her. If not for Dorcas tó tanná sí ìmọ̀lẹ̀ yẹn, sínú òkùnkùn yẹn, a ní mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. The man was sleeping with her. You are doing your business and you still let your bloggers keep bullying your husband. I don't understand. Ìkànnù méjèèjì, you cannot eat your cake and have it. Tó bá mọ̀ pé ò ṣe mọ́, let the man go. You will not sleep with him. You will not be collecting money from him. Owó ilé òun gbà, owó ọmọ school òun gbà, owó business òun gbà, owó oúnjẹ òun gbà, ẹ̀yin náà tán òun gbà, gas òun gbà, transportation òun gbà. You are collecting, o tún gba pọ́nrán. And the bloggers on social media, bí àbòkí wọ́n ṣe máa ń ṣe. Ẹ wo Star Girl. Star Girl was the one fighting for ọmọbìnrin yìí, ìyẹn ìyá Ekimo. When she started noticing things, ṣe ló dàbẹ́ ni pé she's pushing these bloggers, kò lówó lọ́wọ́ o, to be fighting her husband so that people will be buying kúlíkúlí àtẹ̀pà tó ń tà, so that àwọn èèyàn máa ma fi pity ra nǹkan lọ́wọ́ ẹ pé torí pé ah, Sisi Alágbo gbọ́kọ ẹ̀. Bí kéré tí Sisi Alágbo understand wípé torí tòun, torí bóun ṣe ń portray marriage yẹn, torí ẹ̀ náà ṣe ń bully òun, bó ṣe pull back báyìí, gbogbo nǹkan nípa ìyá Ikímọ́ ló bá lọlẹ̀. Nǹkan tó bá fi ọ̀tẹ̀ kó jọ, mo sọ fún ẹ, o ò lè jèrè lórí business o. I said it, ẹ̀yin tẹ́ bá rántí. Tó bá jókòó tó ń bully ọkọ ẹ torí pé o fẹ́ tajà, ó mọ̀ pé ọkùnrin lẹ́lẹ́dàá. Ẹ jẹ́ n fún yín l'example kan. Tí ọkùnrin bá ṣẹ̀ ẹ́, kí ló dé tó jẹ́ pé kò sí nǹkan tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú bó bá ṣe ṣépè fún? Ṣàṣà ní nǹkan máa ń ṣe wọ́n. Tí ọkùnrin bá jíù tẹ, kí ló dé tó jẹ́ pé kò sí nǹkan kan tó máa ń ṣe wọ́n pẹ̀lú gbogbo èpè tó ṣe? Tábà sọ pé òkè ó fẹ́ yàwó kejì, Sisi Alágbo doesn't need Engineer Kọrin to take care of her. You, ìwọ ló kọ́ ọmọ wá láti gbéyàwó, ìwọ ló ò níṣẹ́ tó ń ṣe. In fact, iṣẹ́ gúgúrú àtẹ̀pà yìí gan kò tí ì lè bọ́ ẹ, kò lè bọ́ àwọn ọmọ tó o ní sílẹ̀. This is the honest fact. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n sọ. Ẹ mọ̀ pé mi ò kí n sugar coat nǹkan. Wọ́n ní ẹ mo jókòó sílé ọkọ torí ẹrù mi. Kí lẹrù ẹ? Àwọn ọmọ ẹ lẹrù ẹ. In as much tí ọmọkùnrin yìí tó ń ṣe ojúṣe fún ẹ, nǹkan tí Kúránì pè ní ṣe déédéé nìyẹn. You have to tell all your bloggers to stop bullying him. At least o ti ní nǹkan tó gbójúlé ń sìn, which is o ti ní business tiẹ̀. You can make your own money. But prior to now, ó ti mọ bọ̀bọ́ yìí for 15 years now.
Kò dẹ̀ bímọ rí. Ìwọ gan ló kọ́ ọmọ wá sínú marriage yẹn. Prior to now, ṣé ó nígbà kan tí ò fowó oúnjẹ lẹ̀? Ṣé bí alábọ̀dọ̀ ní ẹ̀ nà yẹ kí mọ́? Ṣé gbogbo wóròbó tó ń fọwọ́ ṣe, ń ta weave-on, ń ṣerun, àwọn ń ṣerun láàrin àdúgbò, ṣé ìyẹn ló ń fóúnjẹ sórí table ni, àbí this man? Tá bá ń sunkún, a máa máa ríran. Tá bá ń sunkún, a máa máa ríran. Gbogbo iṣẹ́ tere chores tó ń ṣe, tó ń fi ń pa tọ́rọ́ kọ́bọ̀, kọ́ ló ń sanwó ilé, kọ́ ló ń sanwó school àwọn ọmọ, kọ́ ló ń ro oúnjẹ, kọ́ ló ń transport yẹ for 15 years tó fi mọ ọmọkùnrin. Bloggers already helped you. They push your page and your name out there. Kí ló tún fẹ́ kọ́ tó ṣe fún ẹ? But one thing is one thing. Èèyàn tó bá gbin kíní ìkà, àbí àlẹ́ ṣe máa ń pòwe yẹn, ọmọ ẹ̀ máa jẹ́ àrọ́mọdọ́mọ ẹ̀ máa jẹ́ inú ẹ̀. Mo sọ kíní yẹn, tẹ́ bá rántí. Mo ní tó bá jẹ́ pé ọjà tó fẹ́ tà yìí, o fẹ́ kọ́ máa bully ọkọ ẹ, kọ́ lè máa wá bá ẹ fi pity máa rajà, o ò lè fi ọjà yẹn ṣoríire. I said it. Ẹ wo nǹkan tí ìyá Ikimo post lọ́jọ́ tèmi. Ó ní sucking the breast during knacking should be banned. Women don't like it. Ṣé ẹ mọ nǹkan tó wá sọ? Ó ní torí pé òun ní ìdí engagement, á jẹ́ pé ọjà òtà lórí business page ẹ, and you are a Muslim woman tó ń borí. Torí ọjọ́ tó fẹ́ attack ọkọ ẹ̀, wọ́n ní kí ló dé tó lọ fẹ́ Sisi Alágbo tó ń ṣe wọ́nranwọ̀nran nígbà tó ní obìnrin tó wà reserve tó ń borí ní orí business page ẹ̀. Ìyá Ikimo, if everything was right, ó ní o need the engagement. Ó ní sucking the breast during knacking should be banned. Women don't like it. On your business page tó dẹ̀ mọ̀ pé ibi tó ti ń tajà ni. Ó wá sọ pé torí pé o need the engagement. O ní ìdá ti sọ fún wa pé something is not right. Ṣáàrẹ ti balẹ̀ ń sìn. Ẹ̀yin lẹ máa ń sọ pé àwa blogger, àwa làwọn ń dalé onílérú. We try to settle them. Oh, ìyá kí mo ti ìgbà tí Dorcas fẹ́ fún ní 1 million, wọ́n gbógun ti Dorcas ni wípé ẹ má dá lóhùn o, ó máa bá yé. In fact, mi ò lè blame ìyá Ikimo torí nǹkan tó bá fún sínú fèrè, òun náà ò ń ṣe èèyàn Facebook. So nǹkan tó bá sọ, má tẹ̀lé Dorcas o, má gbowó lọ́wọ́ ẹ o, kíní kan ṣe kíní kan, bó ṣe sọ̀rọ̀ Fọlá náà ṣe máa sọ̀rọ̀ tiẹ̀ náà. Ẹjọ́ Fọlá wọn máa ti dèèyàn tó ní ilé 100 million. Èèyàn mélòó nu yín lórí ilé 100 million kò jọ rí? That is it. Bó ṣe sọ̀rọ̀ Fọlá náà ṣe máa sọ̀rọ̀ ẹ, má dá Dorcas lóhùn. She pull away just to help. Fọlá nǹkan ló ń lọ China tó ń mọ́mọ́. Báwo náà ṣe sọ̀rọ̀ Fọlá nǹkan ló ń lọ China tó ń mọ́mọ́ dání. Tí ìpilẹ̀ṣẹ̀ bá dà, my dear, kò sí nǹkan tó bá dá wọlé, ó máa máa yọrí sí rere ni. But tó bá jẹ́ pé o pilẹ̀ṣẹ̀ business ẹ pẹ̀lú ọ̀tẹ̀ láti bà yí ọkọ ẹ jẹ́ torí pé o fẹ́ ta kúlíkúlí àtẹ̀pà, ó máa crumble ni. I said this thing. Mo ní tí bá fi ẹnu mi, tí bá fi gé obì fún yẹn, má jẹ́ tí bá fi sọ̀rọ̀ ẹ gbà bẹ́ẹ̀. I said it. I keep saying it. You cannot bully. Number one, ta ló fún ẹ ní owó tó fi bẹ̀rẹ̀ sí ní ra gbogbo àṣẹ kí ni tó fi ń fry puff-puff tó ń dín àkàrà yẹn? Ta ló fún ẹ? Ọkọ ẹ ló fún ẹ. Inú ilé ta ló wà? Inú ilé tí ọkọ ẹ fi oògùn ẹ tó fi gbà ni. Oúnjẹ ta ló ń jẹ? O tún gba ẹpọ̀n lára ẹ. O dẹ̀ fẹ́ kí blogger máa bully ẹ torí pé o fẹ́ tajà. Ọjọ́ tí bọ̀bọ́ ẹ fẹ́ wá bá ẹ advertise, ó ní kó má bà tiẹ̀ jẹ́. Èèyàn tó fún ẹ lówó kó fi ṣòwò. Ìyá Ikimo, who are you? What do you want? Ẹ lè sọ pé Sisi Alágbo pẹ̀lú wọ́nranwọ̀nran, but at least inú ẹ̀ mọ́. Ìyá Ikimo ó ní good face, ó ní calm face, but inú ẹ̀ ò dáa. I will rather pick Sisi Alágbo kó máa gbọ̀n, kó máa gbọ̀nyàn, kó máa gbọ̀n tíyẹn nìkan ló mọ̀, ọkàn ẹ̀ mọ́, dàní Ìyá Ikimo tínú ẹ̀ ò dáa. Ìyá Ikimo fẹ́ bà tọkọ ẹ̀ jẹ́ tajà ni. Ah, ìwọ tó ti bímọ méjì síbí kan tẹ́lẹ̀ tó kó ọmọ wá, ẹ mọ̀ pé máa yóò tí bímọ rí ni. Ọkùnrin mélòó ló lè fẹ́ ẹ tọmọtọmọ? Ọmọ méjì ló kó wá ní ìgbéyàwó tó ti ń bọ̀. Ó dẹ̀ gbà ẹ́ bẹ́yẹn.
Pẹ̀lú bùkátà ẹ̀. You are a container already, demurrage container. He is a single man and he married you with two children kó tó di pé ìwọ náà bí tiẹ̀ fún. Come on, àwọn nǹkan kan wà wá sọ pé 50-50 ni, kò ní ìdí kan sọ fún ẹ. Nǹkan tí mo dẹ̀ sọ fún yín ni pé tẹ́ bá wo ìrìn àjò Engineer Koren àti Sisi Alágbo, kì í ṣe pé torí òbò ní máa yẹn ṣe lọ fẹ́ gẹ̀ yẹn. Ṣé òbò owó ni ò lè dò? Òbò owó ni ẹ rí pé àwọn obìnrin kan fẹ́ kú lé lórí nítorí ó mọ̀ ọ́ ṣe dáadáa. Wọ́n ló ní ó ní skill nínú kọ́ńdóbò. Àbẹ́ẹ̀ rí lórí ọmọbìnrin yẹn tómi ń tú jáde nídìí ẹ̀yà ọmọ kékeré nìyẹn tó gbámú tí omi ń tú jáde. Bọ̀ owó tí wọ́n ń jẹ, ṣòro pé Sisi Alágbo ní ìdí owó ni? She's made. Nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, Engineer Koren, Sisi Alágbo àti Ìyá Ekimo, Ìyá Ekimo nìkan ni ó wà ní the bottom level now. If you can degrade yourself, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wo page, àfi tí bá fẹ́ bá yín ṣeré nìkan, kí n máa fi page tajà, kí n wá gbé sí orí page pé ọmú àti ọyàn, page tí mo fi ń tajà, oúnjẹ ni mò ń tà o. Kí n wá sọ pé torí pé mo ní ìdí engagement, do you guys need to tell me? Àbí kí bẹ̀rẹ̀ sí ń post pọ́nrán sí orí page? Ṣé ẹ ní sọ pé ṣé mo wà okay? Ẹlẹ́yà tí mo, are you okay? All is not well. Nǹkan tẹ́ bá fi ọ̀tẹ̀ pilẹ̀ ṣe, wíwó ló máa wó. Mo wá rí àwọn mummy mummy ti advice ẹ náà, but kátẹ̀ tó lọ síbẹ̀ yẹn, first thing first, ẹ jẹ́ àkọ́kọ́ ka update Dorcas, torí ìyẹn ló máa ń dùn everybody jù. Ó ní what happened to that ìyálé? Ṣé àwọn godmother, torí ìgbà yẹn tó ń sọ pé kí ìyálé padà sọ́dọ̀ ọkọ ẹ̀, kó fa ọkọ ẹ̀ mọ́ra, because ọ̀rọ̀ yẹn ti kúrò lórí, ó ti tán lórí, kò sí nǹkan tá a fẹ́ sọ. Àti bú bàbá, àti bú máa yẹn, bú máa yẹn, bú máa yẹn, bú máa yẹn, kò sára tá àti fi máa yẹn dá. A ti pè é ní jígólò gbẹ̀wù dání, kò sí nǹkan tá àti ìfẹ́ jìnnà kọ̀ọ̀rẹ́ ẹ̀dá. Ó ti fún ẹ lówó tí ń ṣe business, ìwọ náà ti ní customer, ó tẹ̀ tí ń send plantain chips sí America. Wọ́n ní pé jọ kí ló dín tí wọ́n ní ní African store bí báyìí. Ìwọ náà ti ń ṣe international export, export, import and export, bóyá òde export nìkan ní báyìí. Ok, ọmọkùnrin ti wálé, o ti ń bá sùn lẹ́yìn without the blogger knowing. Ó yá, kò sí nǹkan kan tá a fẹ́. Ah, ok, aṣáàtì àti gbogbo ẹ̀ ṣáà ti settle nsìn. Ó ti wálé, ó ti ń fún ẹlẹ́pọ̀n tiẹ̀, ó ti fi dá business fún ẹ, ó dẹ̀ ti ń rọ́jà tiẹ̀ ta. Ẹ jẹ́ kí ẹ kó ara yín wọlé, ẹ lọ settle. O ò dẹ̀ ready àti kúrò nílé ẹ̀. Tó bá yẹ pé o tiẹ̀ sọ pé o fẹ́ kúrò nsìn, ẹ̀hẹ́n, there is this story, but ó lẹ̀ mọ́nú ilé yẹn ni o kúrò now. And bloggers are like, okay, if you stay with this man, why are we going to be bullying the man that is paying your house rent? What are you doing there? If you don't want him, you will stop sleeping with him. You will stop staying in his house and things like that. If you don't want him. But you still stay there. You are still living with him. You are still having ta-ta-ta with him. Go back to your husband, because obviously, àwọn èèyàn initially wọ́n rò pé marriage yẹn ti dàrú ni nígbà tí ó gbéyàwó wá, pẹ̀lú bó ṣe ń ṣe, pẹ̀lú bí ìyàwó tuntun dẹ̀ ṣe ń ṣe. Gbogbo àtọ́ dẹ̀ rí pé òkè o ò fẹ́ lọ, á jẹ́ pé ẹpọ̀n ọdún ó dẹ̀ ń tọ́jú ẹ̀ nìyẹn. So kí la wá kúkú fẹ́ dàrú fún? Ṣé wọ́n pé àti dá nǹkan rú, blogger ni wá, òun lọ́lọ́run fi rọ̀ wá lọ́rùn. But ìgbà tó dẹ̀ wá dàbẹ́ ni pé àwa blogger là ń force ẹ̀ on you, wípé ìwọ fún ara ẹ gan o ò fẹ́ kúrò ń bẹ, bọ̀ àwa la láṣejù, torí ó jáde ó wá sunkún gbà yẹn wípé ságẹ̀ o ò ránṣẹ́, o ò ṣe kinní kan. Ṣe ló wá dàbẹ́ ni pé àwa blogger, àpapọ̀ blogger la fẹ́ lé ẹ nílé ọkọ. A sọ pé òkè o, since tó ò dẹ̀ fẹ́ lọ, o dẹ̀ ti ń dó mánì, ẹ jẹ́ àkókò settle gbogbo ẹ̀. Ó ti wà nílé ọkọ, ẹ jẹ́ àfilẹ̀ kó jókòó sílé ọkọ ẹ̀. Làwọn godmother ìsọnù bá dé tọ́ ní irọ́ o, gbogbo nǹkan tí màá yẹn bá ṣe, wọ́n máa bully ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ sí àwọn nìyẹ́ ẹ ní Amẹ́ríkà, àwọn ní kíní, àwọn kan tí ò tí ì lọ́kọ. If e easy, kí ló dé táwọn ò sí nílé ọkọ?
Mo wá tún wá sọ kíní kan ń gbà yẹn, mo wá fi clause kan sí. Mo ní kí ló dé tó yẹ pé àwọn godmother ẹ̀, wọn ò ṣe visa fún wa àtàwọn ọmọ ẹ̀ kó máa bọ̀ níbí? I mean, if they love you that much, instead àwọn ló lọ ń kí ẹ Naija. Tó bá ti lè ra nǹkan 25,000, wọ́n ti gbọ́ ṣòro ẹ̀ nìyẹn. Amọ̀rú wọn, èlò ní $20? Tó bá ṣe $20, tó bá fún ẹ $20, lójú tiẹ̀ owó ni, lójú tiwa is nothing. Owó téèyàn fi ń jẹ mídìmídì ni. Amọ̀rú wọn tó jẹ́ pé they believe that once they are in America like this, àwọn ti ṣe kínní, wọn ò ní nǹkan kan. Bẹ́ẹ̀ ni, mi ò ní parọ́, wọ́n pọ̀ ń bí tó máa máa bùgá yín lé, wọn ò ní nǹkan kan. Àríra wa tán, we see each other, ẹ̀yin náà lè bùgá. Ìyá kí mọ́ rò pé òun ti arrive, ó rò pé bó ṣe máa máa lọ nìyẹn. Ṣẹ̀dá mo pé social media ẹ̀kan péré, lẹ́yìn yẹn kò sí nǹkan kan míì mọ́, wàá lọ du orí ara ẹni. Abánidá ni wọ́n lórí social media, wọn ò kì í bá ní débẹ̀. Ibi tí social media burú sí ni. You want fame, they will give you that fame. Sórí lẹ́yìn yẹn, ó kù wá tí ẹlẹ́dàá ẹ̀. Ìgbà tó ń kọ́kọ́ sọ pé wọ́n fẹ́ dáwó fún ìyá Ikímọ́ gan, ẹ wo báwọn èèyàn ṣe sọ pé torí pé wọ́n gbọ́kọ̀ ẹ̀ sórí ẹ̀ dàrú ni, kó lọ wáṣẹ́ ṣe náà. Àwọn èèyàn sọ pé náà wọn ò ní dáwó fún. So bloggers were like, okay, ìgbà tó ò dẹ̀ fẹ́ lọ kúrò lọ́dọ̀ bọ̀dá Akeem, kó má dàbẹ́ pé àwa là ń force ẹ, kò sí wàhálà, àti yọwọ́ wa, àti yọ ẹsẹ̀ wa, kí ìwà tọkọ ẹ. Ọkọ dẹ̀ ti jáde pé àwọn máa parí ẹ̀, ẹ ṣé o everybody, pé kẹ́ má bínú o, nǹkan báyìí kò ní ṣọmọ lọ́wọ́ àwọn ọmọ o, àwọn máa parí ẹ̀ nulẹ̀. Oníkálukú dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ lọ. Yàtọ̀ sáwọn godmother ẹ̀ yẹn, àwọn àǹtí ẹ̀ yẹn, àwọn dẹ̀ rèé, tó bá ti fún ẹ ní $20 bí ẹ̀ẹ̀mejì, ó ti wò ó, ó ti pin wọ́n lẹ́mìí ni, wọn ò ní lè ṣe mọ́, wọ́n tún máa máa wá the next victim torí pé ò trend mọ́. They were giving you that money. Sórí tó máa ń tan ọmọdé wá gbàkàrà wá gbẹgba, bó ṣe ń tàn ẹ́ nìyẹn. Tó bá ti fún ẹ $20 lẹ́ẹ̀mejì, my dear, wọ́n máa turn face ni. Wọ́n ṣe yíjú padà sí nìyẹn pé, ah, wo ọmọ, ìgbésí ayé ẹ̀kọ́ ni mo wá, ìwọ náà lọ fẹ́ǹdì fún rẹ̀. Ó wá di pé mo kọ́kọ́ sọ kinní kan fún yín pé tí the business is something that is meant to fail if you look at it very well. Ó fẹ́ máa dín plantain chips, ó fẹ́ máa dín popcorn, ó fẹ́ máa ṣe kinní kan, ṣe kinní kan nínú ilé ló dẹ̀ ti ń dín. You are basing it based on order. My dear, why would I want to buy from you from here? O mọ iye tó fi ń ship ọjà ni nígbà tí African store wà ń bí báyìí lóríṣiríṣi. Kí ló fẹ́ tí ò sí ń bẹ́? Kí ló fẹ́ tí ò sí inú store ń bí báyìí? Ó wá fẹ́ dín plantain chips fún mi láti Nàìjíríà torí pé mo fẹ́ support ẹ, torí pé ọkọ ẹ lọ fẹ́yàwó kejì. Come on. O ò ní outlet ló yẹ kán bá ẹ gbà, àbí kán lọ gba ṣọ́ọ̀bù ńlá kan fún ẹ, àbí kó tiẹ̀ máa supply different kìíní. Ibi connection tó yẹ kán mú ẹ dé nìyẹn. Àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní connection fún ayé ara wọn, àwọn ló ń tàn ẹ́ jẹ. They are supposed to let you connect with all these supermarkets tó máa máa supply ní plantain chips. O lè máa dín plantain chips nínú ilé tí ò tí ní NAFDAC number, kó wá expect pé ibi tó nǹkan tó fẹ́ ṣe là nìyẹn, pé àwọn bloggers máa máa rà. Ìgbà táwọn godmother ìsọnù tán gbọ́rọ̀ ẹ̀ sórí bíi sugar cane, tán dẹ̀ ti fún ẹ $20, wọ́n ti rò pé wo eléyìí tí mo ṣe, ó dẹ̀ trend mọ́, torí tó bá ń trend làwọn yẹn náà máa rí nǹkan ṣe sórí page wọn. Ẹsẹ̀kẹsẹ̀ náà ṣe kí ni náà yọ ṣọ́ọ̀kì ń jẹ. Ó wá wà ní kólóbó. Wọ́n wá sọ pé yẹn kán mú ọmọ obìnrin, kán fa ọmọ obìnrin, ó dájú kán ṣe kínní torí pé o need engagement. That is stupid. If you have to degrade yourself, okay, jẹ́ kí n wá béèrè lọ́wọ́ ẹ. Ìyàwó ìyá ìwọ nìyálé àbí Sisi Alágbo ìyàwó ṣó kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn sórí page rẹ̀ torí pé ó need engagement? Ibi báyìí lẹ ti máa gbọ́. Ìyàwó ẹ̀ tán fẹ́ lé ẹ tó ń tàgbo, ṣó kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn? So ṣebí ìgbà tán lọ ṣe APC kínní tán lùzì náà ṣoṣe, ṣé bó ṣì bully ẹ̀ ń bẹ́? Mo kàn rí, mo kàn gbójú ní pé èèyàn tí yà ń jẹ òun ṣọ́ Sisi Alágbo kiri. Sisi Alágbo, ilé ara ẹ̀ ló wà, iṣẹ́ ẹ̀ ń lọ dáadáa, ó lè bọ́ ara ẹ̀. Ìyá Ikímọ́, without Mr. Akeem, ebi máa pa ẹ́ ni, ebi máa pa àwọn ọmọ ẹ̀. Ìwọ ló lọ ń bully èèyàn tó ti dáa fún. Ìwọ ò dẹ̀ ní nǹkan kan. Ṣé bọ́ọ̀ ní báyìí torí pé o fẹ́ ta plantain chips? Ìyá Ikímọ́, Torí pé o fẹ́ ta plantain chips. Ṣe bó ń bully kinní ni? Ṣe bó ń bully ẹ? O fẹ́ kán bá ẹ bully ọkọ ẹ ni? Ṣe bóun ló ń fi explicit text, tó ń fi explicit text sórí profile ẹ, lórí business page ẹ? O sọ pé òun onídìí. Báwo ló ṣe sọ yẹn náà? Ọlọ wàhálà wà ní ayé yìí. Dorcas now say, what happened to that ìyálé? Ṣé àwọn godmother ẹ ti start on her ni? I beg someone should gist or cut it for us. Gbogbo everybody máa wà okay. The same thing tó ń sọ fún ẹgbẹ́ yẹn pé wọn ò ṣe gbọ́kànlé. If you notice, these people that call themselves their godmother, that they said they will fight your battle, they are not really bloggers. They are hiding under a blogger. Tó bá yẹ pé mọ̀mọ́ wọn sórí irú Joyce B, tó bá yẹ pé ẹ mọ̀mọ́ mọ̀mọ́ ò tẹ̀lé ṣe iṣẹ́ àṣedànù torí ò lówó mọ̀mọ́ náà. Tó bá yẹ pé mọ̀mọ́ ló gbé ẹ tó ń advertise fún ẹ, ó sì lè ta sánsán fún ẹ díẹ̀, tá a bá sọ pé substitute of the substitute. Do you understand? The people that say, "Don't worry, they will fight your battle," they are not even real bloggers. They are just let my people go kind of blogger. They are not real bloggers. Àwọn mistake tó ṣe ń bẹ̀yẹn nìyẹn. You think wọ́n máa máa kówó fún ẹ abroad náà wà, wọ́n máa kó, wọ́n ò ní ṣe shit fún ẹ. They were only supporting you because they needed their page to be relevant. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni. You have to open your eyes very well on this social media kó má lọ bọ́ sọ́wọ́. They wanted their page to be relevant, like they were doing something. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ mẹ́gà ni. Tí mẹ́gà bá sọ pé òun support ẹ, my dear, ṣá mọ̀ pé àárín ọ̀nà ló ti máa jẹ́ ẹ̀kulẹ̀. Àbí ṣé mo parọ́? Tí mẹ́gà wá gbé ọ̀rọ̀ ẹ sórí, tó bẹ̀rẹ̀ sí ń kígbe fatafata lórí ọ̀rọ̀ ẹ̀, àárín ọ̀nà ló ti máa ṣe kíni, ló ti máa jẹ́ ẹ̀kulẹ̀. Àwọn tó sọ pé godmother ẹ̀ ń dá. That is just it. You ridicule yourself. Ìgbà tó bully ìyáálé ẹ̀ ń sìn, ìgbà tí wọ́n win ní Ọ̀ṣun State, ṣèbó ní update tó kọ ìwọ tó yẹ kí mọ sórí ìyà tó máa jẹ. Ah, ó sì ń ṣe press up lọ́wọ́. Ìyà tó máa jẹ, ó sì ṣe bóun ní báyìí tó ta kúlíkúlí àtẹ̀pà, kúlíkúlí àtẹ̀pà òun ló ta tì í o, oúnjẹ àwọn ọmọ school. Okay, wọ́n ní gbogbo everybody máa wà okay. Una go leave her alone. Una no go leave her alone to rest. Make una leave the woman, she's an adult. No, let me tell you something. They use her to trend their page. They use her, ṣẹ́mọ̀, ká fi boost the page. Ah, mo máa dúró tì í. Yes, lójú tiẹ̀ wọ́n support ẹ̀, o mọ̀ pé kò tó bá ti fún ẹ $20, ó máa rò pé bó ṣe máa máa rò nìyẹn. Irọ́ ni o. Àwọn gan-an rí $20 mi. It will not roll like that. Tó bá ti ra nǹkan lẹ́ẹ̀kan, gbogbo pot tó ti rà sílẹ̀ báyìí, ó ti fọ gbogbo ẹ̀, ó ti dry, kò sí anybody to order anything. Ṣé o mọ̀ pé ṣàgbẹ̀ lójú yóò yòòyò ni? Wọ́n pa á láró fún ẹ, wọ́n pa á láró jù ú sínú washing machine lẹ́ẹ̀kan, ó máa funfun báláwo ni. That is it. Ó wá ń kọ pé sucking the breast during knacking should be banned. Ó wá ló need the engagement sórí business page. Ìyá Ikimo, you are going through a lot. You don't even need to tell us. You don't even need to tell us. You just expose everything about yourself. It is not well. Where are the people? And you are still not going to trend, because the only reason why you were trending is because Sisi Alagbo made you trend. Ògo ológo ló ń yálò, ó lógo gbàgbé. This is not a bully. It's the truth. It's not like you develop something for yourself by yourself. Sisi Alagbo ti ń kiri àgbo fáwọn mechanic, fáwọn kinní tó máa gbọ́mọ sẹ́yìn. Ṣé gbogbo fọ́tò ẹ̀ la máa ń wọ̀ tipẹ́tipẹ́ before now, kó tó di pé she build on that. She went to school, she went to Morocco, she went to ṣe kinní kan. Kò síbi tí Sisi Alagbo ò ti kí ń lọ school. Tó bá tún ṣe ọdún àwọn kinní kan, á tún débẹ̀, á tún wà ń bẹ̀.
So she built this on herself. You build the kulikuli and epa career based on because your husband marry second wife. Ó ní business yóò máa tí lọ́dún kan, ẹ máa tí ṣe anniversary tó ti ń sọ pé sucking breast and doing knacking. Ó ní òun wá engagement. How many months ní business wọ́n yìí? Jọ tó bá máa pé 3 years, you go see shege, you go see shege, you go see shege. Ìwọ tó yẹ kó o jẹ́ kí àwọn tó lè gba ṣọ́ọ̀bù fún ẹ gba ṣọ́ọ̀bù sí ẹ sí gbòòrò, inú ilé náà kọ́nà tí ń ṣe successful business. Àtẹ̀yẹ pé nǹkan tó ń ta, nǹkan tí ó ṣe kínní, nǹkan oúnjẹ, ó wálẹ̀ mọ́nú ilé, òun ta nǹkan oúnjẹ, nǹkan jíjẹ. Ìwọ àtàwọn ọmọ ọ tẹ̀ máa dín sẹ́nu àwọn ọmọ ẹni. Bẹ́ẹ̀ ni ìyá ọlọ́mọ wẹ́wẹ́ tó ń ta provisions ni kò tí mọ̀ pé oúnjẹ àwọn lọ, ó kàn ń dín sẹ́nu àwọn ọmọ ẹni. Ìwọ tó ò tí ì ní ìyẹ́ tó fẹ́ máa fò, ṣé ọbì ṣojú ẹ̀ ò ti dancing? No now, ṣojú ẹ̀ ò ti dancing? Ẹ máa gbọ́ comment o. Wọ́n ní just dey look them, mi ò ní dárúkọ. No even put mouth into the matter. That is under the post that Dorcas said pé àwọn godmother ẹ̀ dà, àwọn tó sọ pé they will be like mother and father, oníkálukú ti jápa. Ẹni yẹn wá sọ kinní kan tó hold me. Ẹni yẹn sọ pé last last everybody go face reality aside online. Online wo bó ṣe máa dún fatafata ni tó máa dún. Wọ́n ní afẹnuwa mọ́tò kì í jam, wọ́n máa dún fatafata. Má worry, we go ṣe kinní kan, Akeem máa gbà. Ó yá, where are they? Wọ́n ló máa ti lose engagement nsìn. Tó bá yẹ pé àwọn godmother kan post ẹ, ṣó yẹ kó tiẹ̀ lose engagement? Tó yẹ pé posting nìkan náà post ẹ, oníkálukú ti move on pẹ̀lú life ẹ. Wọ́n ti fi ẹ́ trend, wọ́n ti fi ẹ́ trend, wọ́n ti ṣe kíni. You have to understand, you have to understand who are these people on the long run. Bó bẹ́ẹ̀ ṣe wà yìí, wàdù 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 wàdù, ó ti bà ayé yín jẹ́ lójú tí ẹ rò pé bó ṣe máa máa rí lọ nìyẹn. Social media is a short period of time, my sister. Kò lè rí bẹ́ẹ̀ yẹn forever. Social media is for a short period of wọ́n ti ṣe é báyìí, wọ́n ti fi ẹ́ gba page dáadáa, wọ́n ti fi ṣe, wọ́n fi ẹ́ make owó náà. Ó mọye tán make ìgbà tó ń trend, tán sọ pé má worry, ṣe kinní kan, wọ́n fún ẹ $20, wọ́n fi ẹ́ make owó dáadáa. Níṣẹ́ o ti wá kú wà, o ti wá face reality. Gbogbo 1 million tán gbé fún ẹ, òun ló ti fi ra pot and pan. Kò wá sí anybody tó ń order anything. Ojú ẹ wá ká. Ṣáà ò ti balẹ̀. Mo dọ́dọ̀ péjì kan náà, àwọn godmother, ẹ jọ, kí ló bá kanra dé? Ẹ ṣàṣetì lórí ọmọ àwa lẹ́dẹ̀ tó ń kanra mọ́. Ẹ jọ, kí n ti wá? Tó bá jẹ́ pé àdúrà yín gbà lórí Farida ni, ṣó yẹ kí Farida máa sọ pé torí pé òun ní ìdí engagement, torí pé òun ní ìdí engagement, òun wá lọ ń kọ ọ̀rọ̀ okó àtòbò sórí business page tó ti ń ta nǹkan jíjẹ? Ah, eléyìí tẹ́ ṣe yóò pọ̀. Ẹ̀yin godmother, ẹ wá ń kanra mọ́ wa. Kí lẹ rò pa máa sọ? Ìgbà tí Dorcas gbé Fọlá wá, ṣé Fọlá ṣàṣetì? Ṣebí arí Fọlá dè ní, ó wá di, ó tún lọ ibi gíga, ibi gíga lọmọ yẹn lọ. Ó tún ṣe kí ni? Ó tún déèyàn tó lè mọ́mọ́ lọ China tó ń lọ fi kó ọjà. Ó déèyàn tó lọ China tó mọ́mọ́ dání, Qatar ló tún bá lọ, tó ń lọ ṣe kí ni, tó ń lọ kó ọjà wálé, tó ń gbé mọ́tò wá Nàìjíríà. Ìyẹn Fọlá. Bọ̀ ẹ̀yin kúlíkúlí àtẹ̀pà nínú ilé lẹ́tà tí kẹ́ má tiẹ̀ lè rí tàfàrà àdúgbò, tẹ wá sọ pé knacking lẹ fẹ́ gbé sórí business page tó ti, ah, Joyce Blog, ah, ìdí ògbà pò bó ṣe tóbi tó, òfò ọjọ́ kejì, ìgbé àtọ̀rà ló kúnnù díẹ̀. Àṣetì tún ní àṣetì, ojú ò lè tì yín. Ṣé Joyce Blog jẹ́ ń bèrè kinní kan lọ́wọ́ ẹ̀? Mo láì gbé mọ̀mọ́ ò ṣe dá sọ̀rọ̀ yẹn torí aláṣejù nìyín. Nǹkan tẹ́ ẹ̀ bá tó lẹ máa sọ pé ẹ tó. Tó bá ń fún mọ̀mọ́ ní owó, kò ní ìdí kó fún Farida lẹ́ni tó jẹ́ wá kọ́ ẹ ní ọpọlọ so that ayé ò ní sọ ẹ́ lẹ́nu. Tí tó ti gbé ọ̀rọ̀ Farida sórí bíi gálà, tó bá lọ fún mọ̀mọ́ lówó, bóyá bíi 1 million àbí 2 million, pé kí mọ̀mọ́ máa bá Farida advertise kúlíkúlí àtẹ̀pá ẹ̀, Ṣó mọ̀ pé ó sì lè go far? Bọ̀ ibo gan ni ìwọ ti fẹ́ rí? Ṣó mọ̀ pé ó sì lè go far? But number two gan, báwo gan ló ṣe fẹ́ go far? Ṣé àwọn tó wà ní òyìnbó wọn rí plantain chips jẹ ni, àbí kúlíkúlí ló ń wá tó? Ṣó ní nǹkan Naija tó lè rí nílùú ìṣà? Ṣó ní nǹkan tó ń tà Naija tó hàn kì í kó wọ ìlú yìí? Kí ló fẹ́? Alẹ́ àfàtọ̀ gbogbo ẹ̀ ló wà tó hàn kì í kó wọ ìlú yìí. Ṣó ní táwọn sọ pé torí màá máa ra kúlíkúlí látọ̀dọ̀ ẹ̀ tí ọ̀ndà wọ́n kò sí wọ́n náà, kò sí wàhálà. Moving on. Ìgbà tó wá call ẹ̀ out, àbí mo like comment yẹn, yóò dáa fún mummy Yèyé Willy yẹn. Ah, àwọn yẹn tún ṣe kí nínú ayé. Ẹ jẹ́ a ka update Yèyé Willy. Ẹ ti lè ka bọ̀, èmi fẹ́ analyze ẹ àti ẹ̀ ní ká èmi ẹlẹ́yà tí mo máa ṣe kí ni, máa analyze ẹ. Ó ní, "Adesola Farida, it's like you are horny these days o." Wọ́n ní it's like òbò ẹ̀ ń gbé pẹ́lípẹ́lí, òbò ẹ̀ ń kékùrọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní bóyá kó o pe ọkọ yín, bí ó kẹ́ ẹ pe ọkọ yín mà, because ìgbà tó bá ń wá sórí social media tó ń gbé content kan gbóbìnrin ṣánlẹ̀ lórí business page ẹ, kì í ṣe personal page o, page tó ti ń tajà, kán dó obìnrin, kán fa ọmọ obìnrin during sex, kó gbé sórí personal page ẹ. A dẹ̀ mọ̀ pé ọkọ ẹ ń fẹ́ èèyàn méjì lọ́kọ ẹ fẹ́. So to people, they will assume that nǹkan tó ń go through ló ń update sórí page ẹ̀. Ìyá ẹ̀pọ̀n ń jẹ́ àbó tó fẹ́ kọ́ lọ́wọ́ bá ẹ bully ọkọ ẹ torí pé o fẹ́ tajà. Ìkànnì méjèèjì ni. Wọn ò gbẹ́pọ̀n wá ká ẹ mọ́lé, wọn ò fún ẹlẹ́pọ̀n tiẹ̀, number one. Number two, ẹ lọ bá mi bully bọ̀dá Akeem o, torí pé kí ni mi ò rọ̀jà ta o. Ṣètì pé either way kò make sense. Inú ilé ẹni la ti ń jèkúté onídodo. Inú ilé ẹni la ti ń ṣe kí ni, la ti ń jèkúté onídodo. Wọ́n ní bóyá kẹ́ ẹ pe ọkọ yín, eléyìí tẹ́ wá ń sunkún fún wa lórí social media wípé wọn ọ̀rọ̀ yàn yín fà, wọn ẹ̀ rí nǹkan gbé sẹ́nu, ẹ fi microphone kọrin, wọn ò jẹ̀gbin yín, wọn ò là plate yín. Bóyá kẹ́ ẹ pe ọkọ yín mà, torí ká tó wí ká tó bọ̀, ẹ ti máa bú sẹ́kún, ẹ máa bẹnu jẹ́ rẹ́kẹrẹ́kẹ́ sórí social media. Bóyá wàhálà gba biscuit lọ́wọ́ yín ni o, kò yé mi. Ṣé mi mo rán iṣẹ́ kó lọ máa bọ́kọ ẹja ní ìgbà tó mọ̀ pé àdìsá má fi para ní ẹ́, o ò lè mú mọ́ra? Kí ló dé tó wá lọ ń bọ́kùnrin jà? Ẹlẹ́pọ̀n tiẹ̀ dẹ̀ rèé, ó ready àti máa fún oníkálukú lẹ́pọ̀n tiẹ̀ bọ̀. Kí ló dé tó wá lọ ń bàjà tó dẹ̀ wá ń complain fáwa? Ṣé a máa fi okùn ẹran sẹ́pọ̀n bọ̀dá Akeem, a máa wọn lọ sọ́dọ̀ ẹ̀ ni? Kò ní bó ṣe máa pe onítìẹ̀ ní pé onítèmi máa bọ̀ ń lé, aró ẹ̀ ń sọ mí, mi ò lè mú mọ́ra mọ́, ó gbọ́dọ̀ wà lélẹ̀ ní o, kò easy o. Ó máa pe onítẹ̀rẹ̀ onítìyín, ó dẹ̀ máa wálé, ó máa fún yín lẹ́pọ̀n tiyín bọ̀, àwa lẹ máa wá disturb. Ọjọ́ tàlàjì ò bá fún mi lẹ́pọ̀n, ṣé màá wá sọ fún yín pé wọ́n ò fún mi lẹ́pọ̀n o lórí business page? Ó nítorí pé òun wá engagement. Yẹ kí mọ́ blink twice if something is wrong with you. Wọ́n ní so that, wọ́n ní bóyá kẹ́ ẹ pe ọkọ yín tó bá jẹ́ pé ibẹ̀ yẹn ń yún yín, so that you can get right back on track. Ẹ jọ orú mú mi, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn. Wọ́n ní kó rí yín lè pè náà sọ yẹn. Ẹ jẹ́ lọ mú remote èsì ẹni sùúrù. Ẹ má bínú o. Wọ́n ní orí ẹ tí ò fẹ́ pé, bóyá kí orí ẹ lè pè. Ṣe ń gbọ́n sí i? Wọ́n ní bóyá kẹ́ ẹ pé ọkọ yín mà, so that you will get back on track because you have lost focus. Mi ò mọ ṣé ìjẹ́ kí mo fẹ́ open OnlyFans page ni, because kò yé mi. Nígbà tó sọ pé ọ̀rọ̀ okó àtòbò òun fi wá engagement lórí page tóun ti ń dín dòdò, wọ́n ní ọ̀wá ayé mímọ́ sí báyìí Ṣé ìyá kí mọ́ ó kúkú better ẹ lè bọ̀ mi Ọlájùmọ̀kẹ́ káàbọ̀. Ó kúkú better kẹ́ lọ open OnlyFans page ni, because nǹkan ẹyọ kan tó lè solve problem ọ̀rọ̀ ẹ̀pọ̀n kọ́lọ́ máa yọ ọ̀rọ̀ ẹ̀pọ̀n ní inú ìgbésí ayé èèyàn. Ẹ̀pọ̀n ò easy o. Ah, gbogbo ara ẹ máa máa gbọ̀n báyìí ni, ó máa máa kanra kiri inú ilé ni. Tó bá tó wá mọ̀ pé obìnrin míì ló tún bá ẹ jẹ́ ń bò míì tó ò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. Wọ́n ní bóyá kẹ́ ẹ pé ọkọ yín mà ṣe bí nǹkan táwa blogger sọ ń gbà yẹn nìyẹn. Kò sọ̀rọ̀ tán sọ sí wa, kò sí bọ́ọ̀ ṣe bú wa, kò sí bọ́ọ̀ ṣe a ní dáríjọkọ ẹ̀, ó tiẹ̀ sì ń mú wá, ó sì ń tọ́jú àwọn ọmọ. Ọmọ yẹn máa kó àwọn ọmọ sínú mọ́tò, ó máa gbé wọn lọ jẹun, ó máa gbé wọn lọ school, ó máa fún wọn nígbà, ó máa sanwó ilé. Kí ló tún fẹ́? Torí pé ó lọ fẹ́ yàwó kejì. Mo ní ó tiẹ̀ sì rí lágbá ṣe bí eléyìí tiẹ̀ sì ń wálé, ó ò sọpẹ́. Èèyàn ní bọ̀dá láti tó so mọ́lẹ̀ bí ẹran àlàkẹ́ tí ò tiẹ̀ mọ ibi tí ilé dojúkọ, tó sọ pé ibo ni ilé tẹ̀ ń gbé tẹ́lẹ̀, bọ̀dá láti kò mọ ibi tó máa nawọ́ sí, kò mọ ibi tó máa nawọ́ sí. Thank you ma, thank you ma. Nǹkan tá a sọ ń gbà yẹn nìyẹn, wípé tó bò bá lọ ń yún ẹ, àwọ̀ ò mà ní sí ń bẹ́ẹ̀, àtẹ̀lé máa máa bá ẹ gbọ́ bùkátà for the rest of your òun lòbó tí ń yà kí mọ́ sìn tó fẹ́ lọ sí only fan page. Òun ni wọ́n wá ń sọ fún sìn pé bóyá kẹ́ ẹ pé ọkọ yín mà, wípé orí yín ti dàrú. Ìyẹn kí mo kí obìnrin ẹgbẹ́ ẹ sọ pé torí ẹ bá ti dàrú o, tó fẹ́ dóko, bóyá kó o lọ bẹ ọkọ ẹ. O mọ̀ pé nǹkan tó ń sọ, ọ̀rọ̀ burúkú náà sọ sí ẹ mẹ́yẹn, ọ̀rọ̀ pé orí ẹ ò pé, ó wá sí online, òun sọ ọ̀rọ̀ ìsọkúsọ, ó dẹ̀ kọ́ mọ́, ó dẹ̀ láwọn ọmọ olóhùn wà á. Ṣé Mandy Kiss ni ẹ ni? Ẹ dẹ̀ sọ pé Sisi Alágbo ó bad. Ṣé ìyá Ikímọ́ ò bad ju Sisi Alágbo lọ? Àbí báwo ni niche ká dín dòdò, ká dín pékeré, báwo ni niche yẹn ṣe jọmọ́ niche wọ́n mọyàn, wọ́n lá oko, wọ́n ń jẹ̀gbín, wọ́n ń jẹ̀gbín tó nírun? Torí mi ò kò yé mi. Ṣe understand sí? Wọ́n ní torí ẹ̀ bá ti wá dàrú, torí ẹ̀ ò fẹ́ pé mọ́ o, because tó bá jẹ́ pé obìnrin ilé ní obìnrin gidi, ọ̀tọ̀ ni pé kó borí, kó má bo ọpọlọ o. Wọ́n ní bóyá kó o pe ọkọ ẹ instead of kó wá máa update ìyàwó ilé wípé òbò ẹ̀yún ẹ o, kán wá suck ọyàn ẹ o, torí pé o need engagement. Ṣé irú engagement èèyàn máa ń wá fún èèyàn tó ń ta kílìṣì nìyẹn? Because kò tí ì yé mi ni. I don't, this is not dragging her. It's just that somebody has to say it. It's going to be me, Eleya Temu, because I drag Mr. Akim because of you. I drag December wọ January by Mr. Akim ó fẹ́ jẹ gbapá lọ́wọ́ mi. Ó wá dé ní ìsìn báyìí, òun sunkún ẹ̀pọ̀n ẹ̀pọ̀n tí gbogbo wa dẹ̀ ti collectively, Star Girl sọ, Dorcas sọ, mo sọ, a lot of bloggers sọ pé ẹ jẹ́ kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀, òun fẹ́ fi bẹ̀ẹ́ lẹ́tẹ̀lẹ̀, àwa la lọ fẹjú sí ọ̀rọ̀ family, ẹ jẹ́ kó settle. Ẹlẹ́nu àrùn nísìnyí báyìí ló ń sunkún okó. Ẹ wọ́n ní torí ẹ ò bá pé, wọ́n ní bóyá kó o pe ọkọ ẹ, kẹ́ ẹ bẹ́ ọkọ yín mà, so that you can get right back on track, kó o lè padà. Wọ́n ní o ti ṣìnà, o ti kùnà ògo Ọlọ́run Ọba, bí a kó o lè padà, o ti mórí légbó, kó o lè get right back. Nǹkan tó sọ, èmi kọ́ mo sọ. Ẹ má wàá máa sunkún sínú comment mi. Èmi Ẹlẹ́yà Tẹ́mù kọ́ mo sọ. Wọ́n ní so that o ti mórí légbó, o dẹ̀ ti kùnà ògo Ọlọ́run Ọba, kó o lè padà sí ọ̀nà tòótọ́. Wọ́n ní because o ti lose focus, you have lost your mind, you have lost yourself, you don't even have anything that you are thinking about. Ìyá ọlọ́mọ yọyọ nìyẹn o. Káwọn ọmọ ẹ rí irú kíní yìí lọ́wọ́ ẹ pé torí pé o need the engagement, ìwọ jẹ́ Mandy Kiss. Tó bá ìyẹn kí mọ́ ojú ló máa ka ẹ mọ́. Tí ìbá ṣe pé ojú ló ká ẹ mọ́ gan ni, ò bá lọ sí alẹ́ avenue kó lọ mú standee wá, nítorí pé o ní o fẹ́ ta ìpékeré, wàá lọ mú standee bẹ́ẹ̀ ni ò wá ní o need the engagement. You don't you know that visibility is what you need? You have to play. Ẹ rí bí Sisi Alágbo ìyálé ẹ òun advertise lọ́dọ̀ Dorcas, òun advertise. I think the Dorcas one is for free, I think so, I'm not sure.
Òun advertise káàkiri, àwọn èèyàn advertise fún ìyẹn Sisi Alágbo. Ìwọ ò lè múnú gbogbo profit owó tó ti gbogbo ẹ̀ ló ti fi jẹun tán, gbogbo profit àwọn mọ́dàmọ́dà, gbogbo owó tán ti fún ẹ, kó mú bẹ́ẹ̀, kó fi ṣe advert kiri, kó fi ní more engagement. Ó jókòó, òun kọ̀rọ̀ okó àtòbò, òun sọ bíi pé ìyá oko ń jẹ́ kó tún lọ bẹ́ẹ̀ bully ọkọ ẹ torí pé o fẹ́ ta ìgbèkéré. Èmi kọ́ mo sọ̀rọ̀ o, nǹkan tó sọ lèmi àná. Wọ́n ní because all she post lately, èmi yọ ẹyọ kan out of context, mi ò fi gbogbo eléyìí tó kù lẹ̀. Ẹ lọ sórí page, àfi tó bá ti delete ẹ̀ ń sí yàn. Wọ́n ní because gbogbo nǹkan tó ń post lately are things like kéèyàn máa dà, mi ò ní pé kéèyàn máa, bẹ́ẹ̀ ni kéèyàn máa dà dà kí n tó dà, ó yẹ kó ti yé yín, kéèyàn máa nawọ́, kéèyàn máa mọmú àti all sort of raw. Wọ́n bá sọ pé nǹkan raw, Ìyá Ikímọ́, wọ́n ní ẹ raw. Mo ní ẹ̀rù yín gan bà mí. Ìyá Ikímọ́ Khalifa ní báyìí, ṣe mọ Mia Khalifa? Ìyá Ikímọ́ Khalifa ń sìn, wọ́n ní ẹ tún raw. Ṣèbẹ́yìn lẹ̀ ń borí, ẹ bó òbò díẹ̀ o, inú yóò dá o. Tó bá yẹ pé tape Sisi Alágbo tó jáde, tó bá yẹ pé tape Ìyá Ikímọ́, tẹ bá ká Ìyá Ikímọ́ lórí oko, Ọlọ́run, ẹ mọ̀ pé inú iná Ìyá Ikímọ́, orúkọ yín náà máa kọ sí ìwé iná. Tẹ bá ká irú Ìyá Ikímọ́, àwọn tó máa ń ṣe míú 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 yẹn, wọ́n ní nǹkan tó ń post is too raw, is even too raw for me. Tó bá tẹ̀ fẹ́ post something sexual, ṣe mọ̀, ó yẹ kó tiẹ̀ post yẹ in a way tó jẹ́ pé kò tiẹ̀ ní lọ tààrà. Ìyá Ikímọ́ dà á síta ni bíi pé ẹ wá o, ẹ wá wo ohun tí mò ń ta, bíi pé ẹ wá o, ẹ wá. I'm telling you, go to her page. Ó yẹ kó ti delete ẹ̀ sí torí ẹ̀ bá pé ó ní òun wá engagement. Engagement náà là ń fún ẹ̀yin náà, àbí engagement kan òjò kan jẹ́ bọ́. Jẹ́ kí n sọ kinní kan, ògo tó lọ yálò, ológo ti gbogbo ẹ̀ padà. Nǹkan tó fi ń rí ìjákulẹ̀ nìyẹn. Ògo tó lọ yálò lọ́wọ́ Sisi Alágbo, because if not for Sisi Alágbo, nobody know your papa. Ò ní ògo. Sisi Alágbo dẹ̀ ti understand kinní kan, she will never involve herself on social media again. Kò ní gbọ́kọ sórí, kò ní máa gallivant pẹ̀lú ọkùnrin. Ọkùnrin báwo? She understand that because you are who you are today and she was being bullied is because she was gallivanting with your husband. Now that she has taken her stuff out of social media, tó jẹ́ pé business ẹ̀ ló ń post, ó yá, báwo ló ṣe fẹ́ trend? Torí ẹ̀ ló ṣe wá ń post ẹ̀pọ̀n oko dà kí n tó dà sórí kinní ìgbà tó kì í ṣe Mia Khalifa. Ìyá Ikímọ́, kó kúkú lọ sí OnlyFans, kó máa ta kúgúrú àtẹ̀pà fún wọn bẹ́ẹ̀, a máa mọ̀ pé ẹ̀hẹ́n, má wàá dá wà láàmú, àwa kọ́ la bá tiẹ̀ jẹ́. If you have skill, if you have kinní kan and something is working for you, you don't have to be posting like this because you want to trend. What kind of nonsense is this? Blogger mélòó gan ló ń post okó àtòbò torí pé wọ́n fẹ́ trend? Come on, what kind of soul eating stuff is this because you want to trend? I don't understand. And this is a somebody that cover his her head and you stay on social media and you know this is not your niche. Iyekimo, you know exactly what you are doing. You are not as innocent as they say. Báwo ni content ìwọ tó ń jẹ? Even if you go to people's comment section, ẹ wo Fekomi for an example. Fekomi is always on comment section saying it's a good day to buy apps, it's a good day. Odidi CEO, big company nìyẹn. He still pay influencer, he still pay everybody, he still use his mouth to advertise. Ìyá Ikímọ́ ń post porn. Ọlọ́run gan ló tó bá yẹ pé Facebook ń pa porn ni, porn Ìyá Ikímọ́ ò bá máa post síbẹ̀ yẹn torí pé ó fẹ́ tẹ̀pà, torí pé kò lè rí, kò ṣáà lè lọ dárúkọ Sisi Alágbo láti tẹ̀pà ǹsìn, kò dẹ̀ rí nǹkan kan láti mú láti dìmú yẹn bá Sisi Alágbo. Tó bá yẹ pé wọ́n ń gba pornography lórí Facebook, nǹkan tí Ìyá Ikímọ́ ò bá máa post síbẹ̀ ni. Are you sure something is not wrong with this woman? Or is she as innocent as she claims she is? Moving on, wọ́n ní àwọn post tó ń ṣe is too raw.
Number one, wọ́n ní o ti mórílé gbó wípé bóyá kó o pọ́kọ ẹ, it should put you back on track because you have lost focus in life. Number two, wọ́n ní ọ̀rọ̀ dàkín tó dà ló ń post and all sort of raw post ló ń post. Ṣó ti rí bọ́ ṣe ń ẹ́ńtà ẹ̀ bíi pé obìnrin tó ti bàjẹ́ fún, tí ò lè dáa fún, because kó tó lè rò pé ọ̀rọ̀ okó àtòbò ló fẹ́ máa post torí pé ó fẹ́ tajà. Come on, jọ, ibo ló fẹ́ gbé ẹ dé? Ṣé àwọn fans tó ń tẹ̀lé ẹ, ṣé ọ̀rọ̀ okó àtòbò náà fi tẹ̀lé ẹ ni? Ṣé o understand irú page tó o ní ni? Even if you are talking about husband and wife, ah, if your husband do this, don't do that. Tó bá yẹ pé irú post, you degrade yourself to okó àtòbò post, ìyẹn kí mọ́, you are desperate because you want to trend. You degraded yourself to be posting suck people's ẹ̀gbọ́n. Ó ní sucking the breast during knacking should be banned, women don't like it. Tó bá jẹ́ pé o ti ẹ̀ advice obìnrin wípé, à, ẹ̀yin obìnrin o, if your husband do this o, don't leave o, if your husband do this o, leave o. Tó bá ti ẹ̀ pé ọ̀rọ̀ marriage ló ti ẹ̀ ń gbé síbẹ̀, ṣèbó sì bá ní ìṣẹ́ lọ. Àwọn tó follow ẹ̀ torí pé wọ́n rí pé ọkọ ẹ lọ fẹ́yàwó kejì ni, at least ìyẹn sì mọ́ ọpọlọ wá. It's still engaging post, but you degraded yourself into raw post kan dóbìnrin kan ṣe kinní torí pé o fẹ́ o ló need the engagement. The engagement is what we are giving you now. You will get the engagement, but you will still be broke. That is it. You will get the engagement, but you will still be broke. You think it happens in a night? O rò pé òru ọjọ́ kan ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń jẹ owó ní company build? Look at you, less than a year, wo nǹkan tó reduce ara ẹ̀ sí. Ọjà ló ta ti yí o, ó mà tí ì ṣí ṣọ́ọ̀bù. Tó bá yẹ pé wọ́n wá ṣí ṣọ́ọ̀bù fún ẹ ńkọ́, gbogbo àwọn ọlọ́kadà ló máa máa bá sùn torí pé ó fẹ́ ta kúlíkúlí àtẹ̀pà. Ó mọ̀ pé nǹkan tó ń sọ fún wa ni. Tó bá yẹ pé wọ́n ṣí ṣọ́ọ̀bù, wọn mà tí inú ilé ló mà ti ń tà báyìí tó ò rí tà, tó bẹ̀rẹ̀ sí ń kọ́ ọ̀rọ̀ okó àtòbò. Wọ́n ní, and honestly, for a business page, nǹkan tèmi ń sọ fún yín nìyẹn, kì í ṣe person, kì í ṣe niche ẹ̀, kì í ṣe personal page ẹ̀, business page tó dẹ̀ yẹ pé niche orí business ẹ̀ kì í ṣe àgbo moko. Tó bá yẹ pé òkè ẹ wo Sisi Alágbo tó ń ta àgbo mokole, tó ń ta irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá post irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a sì máa sọ pé òkè ó sì bá nǹkan tó ń post, nǹkan tó ń tà, ó bá mu. Ìwọ ń tẹ̀pà, òun ta kílìṣì, òun ta gúgúrú, òun ta ìpékeré, òun ta oríṣiríṣi àwọn nǹkan mídìmídì yẹn lòun ta, nǹkan tẹ́nu ń jẹ. Ó wá ń post irú nǹkan bíi eléyìí. Nǹkan tèmi náà ń tẹnumọ́ látàárọ̀ ni pé irú desperation wo ló máa mú ìyá Ikimọ́ kó tó post irú nǹkan bẹ́ẹ̀? She's not alright. Wọ́n ní for a business page, it looks terrible. Kò ṣeé gbọ́, kò ṣeé rí, kò ó tiẹ̀ lè ó lè understand like what is going on here. She bullies like crazy. When Sisi Alágbo came out that day pé èèyàn tó ń bully mi kíní kan kíní kan, mo ní ìyá Ikimọ́ bully you? Ṣebí ìyá Ikimọ́ ló ń ké ń jọ yẹn? Ah, this woman is bullying me. She said it. Look at when Sisi Alágbo, when APC, ṣe mọ̀ pé wọ́n invite Sisi Alágbo kó wá campaign fún APC, tó lọ kí Wàsíù lórí stage, inú máa ti bí ìyá Ikimọ́. Wọn ò gbogbo ìyá Ikimọ́ o, but ìgbà tí APC wá lose, ìyá Ikimọ́ ló kọ́ update fún Sisi Alágbo. Sisi Alágbo gbowó ẹ̀, ó dẹ̀ kúrò ńbẹ̀. Just like your celebrity, they pay them to campaign and they collect their money and they leave the place. If you win, na your problem. If you do not win, na your problem. Ìyá Alágbo updated for Sisi Alágbo. Mo ní ìyá Alágbo, ìyá Ikimọ́ updated for Sisi Alágbo. This is how wicked this person is. Kò kàn o, kò yọwọ́ lápò ẹ̀, wọn ò dárúkọ ẹ̀. Ọmọ yẹn lọ ṣiṣẹ́ ajé, wọ́n pè é, ṣó máa refuse? She cannot refuse. She went there. Ìyá Ikimọ́ updated for her. Inú ẹ̀ dùn pé APC ò win because wọn ọkọ ẹ̀ á ti máa gbàdúrà pé kán máa win, torí ó mọ̀ pé tán bá win, Sisi Alágbo tún ti wọ́n lè fi sí nǹkan kan bẹ̀ yẹn. She was happy. And this is not, this is a person that kò rí tí ẹ rò ó lówó jù ẹ lọ, o ò ní nǹkan kan tó Sisi Alágbo, ìwọ ló dẹ̀ ń lara ẹ̀. No be juju be that. Tó bá ti ń lara èèyàn láyé, o ò lè ní tó ẹni yẹn, o ò lè ga tó ẹni yẹn náà. Sisi Alágbo ò rí ẹ, business ẹ ló ń ṣe. O ò lè ní tó ẹni tó bá ti ń lara ẹ.
Her well or move on or don't even do as if you see her. Ṣe bóun náà ni within how many, within last month and this month? Ṣé last month ni ọ̀rọ̀ kìíní yìí sì ṣẹlẹ̀, ọ̀rọ̀ APC tán lose ní Ọ̀ṣun, and this month nǹkan ní ìwọ náà ti ń tọrọ jẹ. Didn't your business, èwo gan ló funny jù ń sìn báyìí? Ìyá Ikímọ́, desperation mú ẹ, òun post ọ̀rọ̀ okó àtòbò sórí business page ẹ. Ta ló wá bàjẹ́ fún? Sisi Alágbo gbowó tiẹ̀ ń gbà yẹn, wọ́n win, wọ́n lose, she has collected her money up front. Ìwọ ní báyìí, o ò rí nǹkan kan tà. When they say there is karma, look at your own karma. Ìgbà tó ń bá yé ọkọ ẹ jẹ́, tínú ẹ̀ ń dùn torí pé o fẹ́ ta wóròbó, ṣèbí inú ẹ̀ ń dùn. Ìgbà títí ẹ̀ náà ń bàjẹ́ ń sìn, sórí bí karma tiẹ̀ ṣe dé, sórí bí karma tiẹ̀ ṣe dé. Ẹ máa gbọ́ o. For a business page, it looks terrible. Aside from destroying a business brand, ṣé èèyàn kan máa wá sọ pé, "À, mo fẹ́ kó wá influence sí mi fún mi," àbí, "À, ìyẹn kí mọ́, à, mo fẹ́ kẹ́, mo fẹ́ tajà kan bíi titi yín, mo fẹ́ ní page tó ti ṣe yàmàyàmà." Page òun òkú lẹ́lẹ́jà ń tà, ṣe bí wọ́n lọ ra followers orí page òun nìkan? Kí la tẹ̀ ń sọ ìgbọ́n? Ṣe bí wọ́n lọ ra followers? Ẹ̀rí ìgbà tó máa sọ pé, "À, wọ́n ti gbé page yẹ kí mọ́ lọ," tó máa gbé padà báyìí, wọ́n á tún ti ra follower kún bẹ́ẹ̀, fake follower. Ṣèbí torí ẹ̀ ló ṣe rọ́jà tà. It wasn't built sórí nǹkan tó bá kọ́ sórí irọ́, irọ́ náà ló máa wò. That is why you are seeing setback, because your page is not organic. The people that follow your page, they are pity party, they are victims. They don't buy shit, but wọ́n fẹ́ wá bẹ́ẹ̀ kẹ́dùn. They don't buy shit, but wọ́n fẹ́ wá bá ẹ ṣe kí ni? Wọ́n fẹ́ wá bá ẹ kẹ́dùn. They are just there. Wọ́n ní for a business page, it looks terrible. Aside from destroying a business brand, it is deeply troubling for a decent woman and her kids have access to the page and also get posted on same page. Ó yà mí lẹ́nu. Ìyàwó ilé tó ń borí, táwọn èèyàn wò pé, ah, obìnrin gidi, ṣèbí nǹkan tí mọ̀mọ́ sọ nìyẹn. Kí ni ẹnjìnìá Alágbo lọ ṣe lọ́dọ̀ Sisi Alágbo? Ìyèbí ìyàwó ẹ̀ ló ń borí, ìyàwó tó ń borí lélẹ́yìí, torí pé ó fẹ́. At this point, if I don't block you any minute, I might lose my mind, because what I'm seeing is not the brand or the person we all collectively fought for to stand unshakable. Ṣé mo sọ fún yín, everybody was behind her. But jẹ́ kí n sọ kinní kan fún ẹ sórí social media, ìgbà tó bá ń yẹ, ó ń yẹ ènìyàn. Mo like bí mo ṣe tẹ ojú mẹ́wàá lákàrẹ́ mọ́lẹ̀ tó. Ó sọ nǹkan kan gbà yẹn. Ó ní ìgbà tí Dorcas fẹ́ fún ẹ lówó, ó ní o gọ̀ǹgbà yẹn, ó ní àkọsápò lobìnrin máa lèèyàn máa ń kọ owó. Tó bá dẹ̀ yẹ pé ṣe rí àwọn tí ò lógo, ogoless míì tí ogoless, àwọn tí ò kì í ṣe blogger, tó jẹ́ pé let my people go blogger ni wọ́n, àwọn ló meet. Àwọn blogger gidi tó lè ran career ẹ lọ́wọ́, wọn ò jẹ́ kó meet ẹ. Tó bá yẹ pé ọ̀dọ̀ Dorcas ni woman ẹ̀ wà, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀ o. One thing about Dorcas, she don't fail. She never, ẹ lọ wo gbogbo èèyàn tó ti gbé wá, she never fail on anybody. At least we can say that for her. She don't fail. She go deliver. Your life will never remain the same. Ẹ wo Alábìkẹ́, ó tún máa gbé fíìmù míì jáde very soon. Bẹ́ẹ̀ ni, lórí YouTube yìí náà. One thing is constant. Òun ló wá di èní sìn tọ́ni, you are a different person. Money, she is the same person. She was pretending to us because she want us to fight her husband. Don't be surprised. This is who the real Iya Ikimo is. This is who the real Iya Ikimo is. She was this person. We thought she was a better version. She lied to us and manipulated us, thinking, ah, she's a nice person. She did not know anything. This is her real character ló ń jáde. Ṣebí ọkọ ẹ̀ sọ fún wa, àwa la gbọ́. Ṣé Ẹnjìnìá Alágbo ò sọ fún wa?
Ṣe báwo la ń sọ pé, "No, it's because you have married another wife, it's because you have ṣe kíní kan another wife, that is why you are doing all this thing." They told us. Ìwà òkè ń fún oníwà èéfín ní ìwà tó bá dọwọ́ bò ó máa rú jáde. Wọ́n ní the hardest part is that her posts are always misinterpreting her intent, misinterpreting her personality and putting her in a position that look like somebody who cannot handle change without self-destruction. She put herself in whatever it is she's going through. Ah ah, mo jókòó, mo type, mo gbé sórí wall mi. Ẹ sọ pé they are misinterpreting it. It's very clear and direct. When you say sucking the breast during knacking should be banned, women don't like it. What does that mean? It's a very, very simple illustration. This is who you are. Èmi ẹlẹ́yà tẹ́mù, bí mo ṣe ya sọ̀rọ̀ tó, ẹ lè rí kí post irú nǹkan bẹ́yẹn. Kì í ṣe pé mi ò lè post ẹ̀, ṣe bí page mi violence page ni. Kì í dẹ̀ ń ṣe pé mo gbọ́jà síbẹ̀ tí mò ń tà. But the content of Ìyá Ikimo's post, ṣe ló dàbẹ̀ ni pé olóṣó mú standing ní alẹ́ avenue. Kò sí pé kinní, ó dàbẹ̀ ni pé, ah, ṣe bí mo ti ẹ̀gbọ́n tó ń sọ pé wọ́n ti bá arọ́ kan gbà kan. Ẹ wò, ẹni tó kú, ẹni tó fẹ́ kú pàdé ẹni tó máa pa. Mo rò wọ́n sọ pé wọ́n ti bá arọ́ kan gbà kan. Ta ló fẹ́ gbẹ́rù? Ó rò pé ó easy. Ọkùnrin tó máa dúró tí ẹ pẹ̀lú ọmọ mẹ́rin, you think e easy? Wọ́n ní, but of course, I can't tell an adult what to post on her page, right? But you cannot tell us not to judge her based on what she posts on her page. If she doesn't want to be judged, she knows exactly what she's intending. She wants to trend. And bloggers are not falling for it. That is it. See, bloggers will do whatever they want to do. You cannot stop it. She wants to trend. That is a problem. She thought trending will let her sell small because the business is going down. Kò sí anybody tó fẹ́ ra kúlíkúlí. Bẹ́ẹ̀ ni. Even the people in Nigeria, why would they buy from Iyekimo when you can go to the nearest supermarket and get the kulikuli there? That is just it. So the business is going down and she's desperate enough to be putting explicit content on a business page. And now we now where they talk, now we will not go blame for what she put with her hands. Ṣó ń sùn àbòkú ńgbà tó gbé sí ni. And you go expect us not to talk. Me, I go talk you. Tó bá ti dùn yín, ẹ mẹ́gbàá wá kẹwàá náà mi. Ẹ̀yin kọ́ lẹ ra fún, ẹ̀yin kọ́ lẹ dẹ̀ ra wifi fún mi. For what you are judged based on only you are ah, báwo la ṣe máa ń sọ òyìnbó yìí báyìí? Ọlọ́run ṣàánú mi. The way you dress is the way you are dressed. What you post is what we are going to talk about. Simple. If you don't want us to talk about you, then don't post that. You know exactly what you were doing. Ó mọ nǹkan tó ń ṣe náà, ó ń ṣọmọ ọwọ́ náà. But now it's trending negatively. Àbí? Wọ́n ní, but of course, I can't tell an adult what to post on her page. In fact, in her comment section, some people point out that it doesn't look good. You have a whole niche, you have a whole charisma, you know who you are. Èmi tó jẹ́ pé ẹnu mi bá ẹnu razor ni, kò sí nǹkan tí mi lè sọ lọ́rọ̀ okó àtòbò. Ah, kí ìyá kí mo máa sọ̀rọ̀ okó àtòbò, ṣebí ẹ̀yin náà lọ́wọ́. Ah, kí ló ń ṣe woman ìṣó gbádùn? Wọ́n nínú comment section ẹ̀ gan, it did not favour her because what she order versus what she got ní ọjà Temu. Nǹkan tó wọ́n expect kan ló bá, because àwọn èèyàn wò pé ṣé o ṣí èrè ni, kí ni gbogbo nonsense. Wọ́n ní some people point that out that it doesn't look good. The response is always, "You can't tell me what to post on my." Ìgbéraga ṣe bí Stargurl sọ fún wa nígbà yẹn pé ó jọra ẹ̀ lójújú anything for somebody that is broke like that. Ẹ wá láwọn godmother ẹ ò ní sá lọ. Ó jọra ẹ̀ lójújú anything lọ. This is the person that is saying that I posted this for engagement ni o. Òun ló dẹ̀ sọ fáwọn tó wà ní comment section náà wípé see o, you can't tell me what to post on my page. Ẹ wá sọ pé kò mọ nǹkan tó ń sọ. Àwa máa kánú sí o. Tẹ bá fẹ́ kú ní kẹ́ ẹ kú o.
Èmi ẹlẹ́yà tẹ́mu màá ganu sí. Ìwọ ló gbélé ayé ẹ̀ wá sórí social media, so of course we are going to ganu sí. That is it. Àwọn blogger tó kù, they don't care about you, but me, I'm going to talk. You put it, you collect. You put it, you collect. You stop putting it, you don't collect anymore. Fakati. It's not bully. You call for this. What were you expecting when you were posting this? What were you expecting? Wọ́n ní you said you can, the response is always, "You can't tell me what to post on my page." She's right, by the way. Of course. We just prove she's very, very well known what she's doing. Ó mọ nǹkan tó ń ṣe. Gbogbo ìgbà tó wá ń sunkún èké lórí social media. Ọkọ mi, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí blame mi. Gbogbo èyí nìkan yẹn yìí nìkan. Ṣojú everybody ò dẹ̀ ti cancel. My people, for this life, fear woman, fear Ìyá Ikimo. Use 18 hours to fear Ìyá Ikimo. She knows exactly what she's doing when she's telling people, "You cannot tell me what to post on my page. You cannot tell me." These are your fans. These are your fans. These are this not the same people that are buying the kulikuli àtẹ̀pà tó ń tà? Wọ́n ní which prove that she knows what she's doing. She isn't naive. Ṣé mọ̀ pé nǹkan táwọn èèyàn, ojú táwọn èèyàn fi ń wò ni ẹ̀ wípé wọ́n ní bí Sisi Alágbo bó ṣe ń ṣe bí jáwéjora, 20% àgbo, 80% wọ̀nrọ̀wọ̀nrọ̀. I will still pick Sisi Alágbo because her heart is clean. But ṣe rí Ìyá Ikimo, tẹ bá ń gbọ́ pé ṣekúṣẹyẹ, àwọn tó bá máa green snake under the green grass, irú èèyàn tó jẹ́ nìyẹn. Happy Easter máa ó tójọ́ mẹ́ta, mummy Yẹ́misí, ẹ káàbọ̀. Oh God, it's been a long time. How have you been, ma? So I will pick Sisi Alagbo wọ́nranwọ̀nran over this woman because this woman, eh? Wọ́n ní she isn't naive, and trust me, I know she is fully aware of what she's doing. Kò mọ tí yóò kò sùn kì í dẹ̀ ń ṣe kókú. But why she love to set herself up for either dragging or misconception and misinterpretation. Kò tún sí, ṣebí you just talk am now that she knows what she's doing when she's replying the people in the comment section that you cannot tell me what to post on my page. She knows what she's doing. Ẹ̀yẹn tún sọ pé you don't understand why she's setting herself up for misinterpretation. Kí la tún misinterpret sí nígbà pé she know what she's doing? Did she tell us to misinterpret her? It's not misinterpretation when she knows what she's doing. Àṣà tó fẹ́ manipulate pé kò mọ̀ ọmọ ni, ìyẹn gan náà ọba gan máa bínú sí wa. Kò mọ̀ ọmọ ni. Ẹ rí defense ẹ lẹ́yìn ìgbà tó sọ fáwọn èèyàn ní comment section, wọ́n sọ pé yẹn, "I only posted it because I'm looking for engagement." You are not naive and we are not stupid. That's not engagement. And she still acts carefree is what I can't understand or comprehend till today. The woman is evil. I think that's the short form of it. If you know her, stay away from her, because irú èèyàn báyìí can buy you. Ó máa máa fẹ̀rìn músẹ́músẹ́, ó fi máa máa ba tiẹ̀ jẹ́. Irú èèyàn tí ìyá Ikimo jẹ́ ni. Ẹ̀rìn músẹ́músẹ́ báyìí, tiẹ̀ dẹ̀ ti bàjẹ́ tán lọ́wọ́ ẹ̀. See how they are saying that, ah, báwo ló ṣe máa kọrú nǹkan báyìí? Ṣó fẹ́ yẹ kó máa drag ẹ ni? Ìwọ ló máa ń set ara ẹ up now, but ìwọ náà ló kọ sínú comment section pé àwọn èèyàn tó ń sọ fún ẹ pé kíní yìí ò dáa náà, gbogbo tó ń sọ fún wọn pé ẹ wọn lè sọ nǹkan tó máa post sórí page ẹ fún ẹ. Ìwọ nǹkan náà ni ọkọ ẹ sọ pé jẹ́ aya fọ́tò ṣe iléyá ni, tó sọ pé náà ò fẹ́ ya fọ́tò, tó fún ẹ lówó aṣọ tó gbà, tó fún ẹ lówó eléyìí tó gbà, tó dẹ̀ bá wọn ya family photo, tó dẹ̀ ń bully máa yẹn pé ẹ ìyàwó tuntun ló bá ya fọ́tò, kò bá wọ̀ ya fọ́tò. Ẹ wọ́n sọ pé kò mọ nǹkan tó ń ṣe. Ìwọ yìí kan náà lọkọ ẹ fẹ́ bá ẹ ṣe advert kúlíkúlí àti dọ́ńkọ́ àtòǹtà, tí ọkọ ẹ dé tó bẹ̀rẹ̀ sí sọ pé kó má ba tiẹ̀ jẹ́ o, kó má ba tiẹ̀ jẹ́ o, wípé kó má bẹ o ránṣẹ́ o, kíní kan kíní, ẹ dẹ̀ sọ pé kò mọ nǹkan tó ṣe. Ìwọ yìí nìkan náà ló dẹ̀ ń gba ẹpọ̀n lọ́dọ̀ bọ̀dá Akeem, ìyẹn ọkọ ẹ, Tó dẹ̀ ń wá sórí social media, tó dẹ̀ ń sunkún, tó dẹ̀ ń confuse àwọn blogger bíi pé o ò ṣe mọ́. Ah, Yekimo, which way? Yekimo, ṣé ká máa pè yín wé Mayweather ń sìn báyìí? I don't understand. Kí lẹ fẹ́ gọ̀gọ̀gọ̀ náà? Wetin you want make God do for you? Wetin you want gangan? Kí ni colour problem yín? Ṣé colour green ni? Dirty green. You are not confused. You ó kàn rò pé o smart ni. Nǹkan tó dẹ̀ ń ṣe nìyẹn. She thought she can outsmart us. Ìyẹ́kímọ́ àti dé orí social media kí ìjà ẹ̀ tó dé orí social media. She thought she can outsmart us and manipulate us and she can be getting whatever she wants from us so that bloggers will be supporting her and she will be cashing out. Ìyẹ́kímọ́, ó ò lè manipulate wa o. Ò rí bí Stargurl ṣe drop ẹ̀ dànù ni, bíi pé tí record label bá drop èèyàn. Ó lè manipulate wa. You have to be straightforward with people. This is where I'm going, this is what I want. In fact, tó bá ṣe fídíò gan pé, "Ẹ̀yin èèyàn, ẹ wo bí Fọlá ṣe ń ṣe fídíò, ẹ wá bá mi rajà, kí lẹ máa wù mí gan tó jẹ́ àwọn Mohbad, kí ni Liam máa jẹ, ẹ wá bá mi rarùn, ẹ má yẹ kébi pa wá." Ìyẹn kí mọ̀ ò lè ṣerú fídíò yẹn, but ó lè gbé porn site síbẹ̀, ó lóun fi ń wá engagement. Ẹ wo bí Fọlá ẹ tí bá mi ra nǹkan ní week yìí, ẹ̀yin èèyàn, wá bá mi ra nǹkan week yìí, ẹ wá patronize mi, ẹ wá patronize mi. Bóyá kí mò lè ṣerú fídíò yẹn o, kó fi pe àwọn èèyàn pé a ní kúlíkúlí, ẹ wò, a ní dóńkùà, a lẹ́pà, a ní kíní, màá dẹ̀ ṣe yín dáadáa, à ń ràn discount, à ń ràn sales. Kò lè ṣerú fídíò yẹn o láti fi fọjú àwọn èèyàn mọ́ra kó wọ́n rajà, bọ̀ ó lè gbé pọ́nrán síbẹ̀ fún engagement. Ok, ọ̀rọ̀ ẹ̀ ṣe ń yé mi dáadáa ni. Wọ́n ní that's how I concluded that if she is dragged, wọ́n ní tó bá drag ẹ̀, misjudged for something she presented herself to look like a purpose by herself. Tó bá drag ẹ̀, tó bá misjudge ẹ̀, òun fún ara ẹ̀ ló gbé sí. God bless you. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Justify the video I'm doing. This just justify the video I'm doing, because you have so many billions of options. You can talk to a blogger. Ṣe bó ní àwọn godmother tán pera wọn ní, they are just, kí n sọ pé continuity ni wọn, continuity blogger. Èmi mọ wọ́n lè advertise fún ẹ, o lè run sales, o lè run promo, o lè sanwó fún influencer, o lè fi ẹnu ṣe advert. You did not go through all these routes, but you were going into pornography torí pé o fẹ́ ta gbóńkùà. My dear, ah, we are going to talk. Wọ́n ní then defending her will be a foolish move. God bless you. This is Sherry, this is me right here. If you defend Ìyá Ekimo, torí mo rí àwọn godmother tó ń pariwo ń sìn mi ìmọ̀ nǹkan tó amúnijẹ́ amúni ọlọ́pàá ẹ̀wọ̀n ń tèpè èwo wá lókè ló bá kanra dé. Ṣé torí pé ẹ ṣàṣetì àbẹ́yìn náà ti bá Ìyá Ekimo sọ̀rọ̀ kò gbọ́, ẹ ti wọ̀ ọ́ kẹ́ tó mọ̀ pé ọjà erùpẹ̀ ni ẹ́? Ṣẹ́yìn náà ti bá sọ̀rọ̀ tí ò gbọ́ ni àbẹ́ ti ṣàṣetì? Kí ló bá kanra kí èwo ló fèpè? Ṣé àwa la lọ gbé sí ni, àbí ojú tó ń du gbogbo yín ìgbà tó gbé sí ẹ lè sọ fún pé kó gbé kúrò? Wọ́n ní then defending her will be a foolish move for anyone to do at this point. Ẹ má defend ẹ, ẹ jẹ́ kó tẹ́lẹ̀ ẹ lọ́rùn, ẹ jẹ́ kó tẹ́ ẹni ọmọ ẹ̀tẹ́ ní tẹ́ ẹ gbé sórí bẹ́ẹ̀dì, ó sì máa jábọ́ sínú gọ́tà. Ọmọ lẹ̀lẹ́ tẹ́ ẹ gbé sórí bẹ́ẹ̀dì, inú gọ́tà ló máa ré bọ́ sí. So ẹ jẹ́ kó tẹ́, kó tẹ́rẹ̀ ẹ lọ́rùn, kó fà tẹ́tẹ́ dì. Ṣé wá rí engagement yẹn? O ò lè rí i torí wọn ò tí ì ní ra kúlíkúlí òun náà. Ọ̀nà téèyàn fi ń ta kúlíkúlí kọ́ leléyìí. Ìyálé ẹ̀, ìyàwó ẹ̀ tuntun, ó máa wá kúnlẹ̀, "Ẹ bá mi ra nǹkan week, ẹ jọ̀ọ́." Ìyẹn Sisi Alágbo, bó ṣe lówó tó ló ṣe máa mú kúnlẹ̀ sí lórí live. "Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra nǹkan, à ń ṣe sales, ẹ bá mi wò ó eléyìí, máa gbé èmi fúnra mi, máa wá gbé wá fún yín gan lé." Bọ́mọ yẹn ṣe ń ṣe pẹpẹ furu pẹpẹ furu mọ́yàn ni. Ẹ̀yin oní fibroid, ẹ wò ó, á tún lọlé àwọn tó ṣẹ̀ bímọ, á tún lọlé wọn, á ní, "Eléyìí customer mi ni, ẹ wò ó, nísìnyí ó ti bímọ." Wọn á tún gbọ́mọ tuntun, wọn á tún gbẹjọ́, wọn á tún ṣe content, wọn á tún ṣe gbogbo ẹ̀. Á tún rẹrù ọmọ fẹ́yàn tó ṣẹ̀ bímọ tó lo àgbo fibroid rẹ̀.
Yes, Sisi Alágbo àtúrẹrù ọmọ. Bó ṣe ń ṣe pẹ́pẹ́ fúrú nìyẹn mọ́ business yẹn. Ìwọ jókòó, ó la òbò sílẹ̀ kó máa wẹ́ ọmọ jọ nìkan ló mọ̀. Ó wá fẹ́ ta kúlíkúlí, ó ta kúlíkúlí tì. Ah, ìyẹn kí mọ́. Àbókí gan ò lè sọ pé òun ta kúlíkúlí tì. Èmi ò bú ẹ o, àlàyé ọ̀rọ̀ ni o. Ẹ kó má má lọ bú sẹ́kùn. Don't take my words literally o. Ìwọ ló kọ́, a caller is a buyer o. Kó má lọ máa sunkún sí báyìí o. Ṣé ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa pọ̀ jù ní báyìí? My journey tí sọ̀rọ̀ sí ẹ o. Tó wáyé pé mo fẹ́ ṣe show fún ẹ, béèrè mi lọ́wọ́ àwọn tó mọ̀ mí bí báyìí. Ah, ó máa lọ gbé nǹkan jẹ ni o. Eléyìí mo kàn fi ń ṣe ọ̀rọ̀ ìṣítí sí ẹ ni. Torí ẹran ọ̀yẹ́ Òṣogbo ni ẹ. Etí máa ń dùn ẹ́. You surely it will have ended beautifully for you. But ó máa ń rò pé o smart. Problem tó ní. Ṣé mo fáwọn tó máa ń rò pé àwọn smart yẹn, àwọn ló gọ̀ jù. It will have ended beautifully for you. But ó máa ń rò pé o smart jù yẹn lọ. Ó máa ń rò pé o lè corner anybody. Wọ́n ní báyìí. Look at your life. Inside the gutter. Wọ́n ní she can catch all the cruise she wants, but a cruise that sabotage your brand. God bless you. Ìwọ tó ń sọ̀rọ̀ ẹkùn àtòbò. A cruise that sabotage, ṣé orí business page lèèyàn ti ń catch cruise ni? Ah, ah. Ṣé orí business page yẹn tó ti ń tajà lèèyàn ti ń catch cruise ni? What type of you, this is another level of education is not a scam. I swear. Education, mo ṣe ń mọ value ìwé, because look at this woman that on a platter of gold, you got people that follow you. You could have turned it into something wonderful. Àwọn ẹlòmíì, 1,000 follower péré, wọ́n dẹ̀ ń rọ́jà ta, ebi ò dẹ̀ pa wọ́n, wọ́n ò dẹ̀ post nudity bí wọ́n. The next thing, òbò yẹ kí mọ́lẹ̀ máa rí lórí page o, a nítorí pé òun wọ engagement. Òbò yẹ kí mọ́, ó kàn máa bọ́ pátá báyìí lórí fídíò, ó máa gbé síbẹ̀, a ní mistake ni torí pé òun wọ engagement. She's desperate because she doesn't understand what they call step by step into progress. She want to kókàn lówó here bíi ti Sisi Alágbo. O mọ years tí Sisi Alágbo ti ń bọ̀ ni, o má dúró school tó lọ ni, o má dúró iṣẹ́ tó ti ṣe ni, o mọ̀gbà tó ti ń fi orí kiri àgbo káàkiri ni. From àwọn ọmọ onípàràgà yẹn ni màá ní Sisi Alágbo má ti bẹ̀rẹ̀. Ìgbà tí ń ṣe nǹkan tó yẹ kó o ṣe nìyẹn, tó kàn ṣe all of a sudden, of course kò lè mọ́ ẹ lọ́wọ́ náà. It wasn't meant to be. That is why you are struggling inside it. Because if you understand the concept of business, ṣé ọjọ́ kan lèèyàn fẹ́ wá ta gbogbo ẹ̀ tán ni tó wá ń fi ń sí tó ń fi òwò wá engagement ní nǹkan tó sì bẹ̀rẹ̀ tí ò tí ì pòṣù 6 ló ti ń rìn òwò lórí péèjì torí pé o fẹ́? Because I don't understand, tó bá wá pọ́dún kan ńkọ́? You can catch all the cruise, she can catch all the cruise she wants, but a cruise that sabotage your brand, sabotage your personality. See, your personality làwọn èèyàn fi follow ẹ. Ah, the woman is calm, ó tutù, kò mọ nǹkan kan. Ah, Engineer Alágbo hot feeling ẹ. Ah, ó ń ta kúlíkúlí àti dóńkùà, kò mọ nǹkan kan. And sabotage your human decency. Ah, obìnrin yẹn máa ń borí. Tí mọ̀ wọ́n ti lè sọ pé kí ni Engineer Kọ̀ọ̀rán wá lẹ́yìn Sisi Alágbo? Ṣèbí ìyáálé ẹ̀ ó ń borí. Ó dẹ̀ gentle. Ìyẹn jábọ́ lẹ́nu mọ̀mọ́ wọn. Ó tún sabotage human decency. Ìyá Ikímọ́, ẹ máa ní àwa tá à ń sọ̀rọ̀ ìlà burú sí i. Wọ́n ní this is not cruise. Òpònú èèyàn, bó ṣe rò pé ó gbọ́n tó, ó gọ̀ bàjẹ́. Ah, ó gọ̀. Àwọn godmother yẹn gan gọ̀, wọ́n fẹnu ọra. Bẹ́ẹ̀ni ìyẹn tẹ̀ ṣe rí gbọ̀nkú gbọ̀nkú, èèyàn tètè máa mọ̀ pé yẹn gọ̀nà. Ìdí nìkan ni kò sọpọlọ. Gbogbo nǹkan tó yẹ kó fi lọ́pọlọ, tó bá yẹ pé orí ẹ ni gbogbo ìdí yẹn wà báyìí, tó jẹ́ pé ọpọlọ ló kún ní orí ẹ, at least ẹ tiẹ̀ máa ní ọpọlọ, ẹ máa tẹ̀lé ara yín pẹ̀lú ọpọlọ. Sister Berufus, mi ò fẹ́ bú yín o.
Mo like yín gan, kò yẹ kí n bu yín. Bọ̀ ṣe rí ilé ayé yín sìn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ sì gbọ́n, ẹ̀yin dẹ̀ sì kàwé. Ẹ wo client yín, àbí kí ni ká pè? Wẹ́nà, ẹ kúkú lè bá sọ̀rọ̀. Ẹ rí adúrú month tí Stargurl fi ṣe show ṣe show. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ṣé kò bójú Stargurl jẹ́ náà? Ẹ kúkú lè bá sọ̀rọ̀ torí etí ẹ̀ máa ń di. Ó lè má gbọ́. Ẹ jẹ́ ká kọ́. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́. Alájà, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run yóò pẹ̀lú yín. Àmín, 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 àmín. Àmín. Ẹlẹ́ẹ̀kalẹ̀ o. Àbí ìyá kí mọ́ ti, ó ti màrá o. Ìwọ ìyá kí mọ́ là ń expect next o. Tó sọ pé ká mind the business wa. Tá bá dẹ̀ sọ̀rọ̀, àwa la burú, àwa lèèyàn tí ò dá. Òun ló dẹ̀ ń gbé òwò sórí page ẹ̀. Wọ́n ní, "I used to be the person who will rush to WhatsApp to advise, caution and talk sense into her behind the scene. I used to." So kò ṣe máa ṣe. Ṣe ti rí sí? Ẹ dẹ̀ sọ pé ẹ kò mọ nǹkan tó ń ṣe. Kò ṣe máa ṣe. Wọ́n ní, "I used to be the person that will rush to her WhatsApp to advise, caution and talk sense into her behind the scene. But I've learned my lesson. And I have stopped a long time ago because you cannot advise an adult who is willfully determined to see the harm in the reputation you are trying to protect." Ṣé wọ́n ní orúkọ ìyá Ekimo Crunches tó ń lò gan, Stargurl ló mú fún. That is how people went far for her. Stargurl ló mú fún. Wọ́n ní gbogbo àwọn tó ń ṣe flyer fún, tó ń lo AI láti ṣe flyer. Where are those flyers now? These are things she expects things to be done for her as if she's the queen bee without, my dear. Hey. Àwọn ọ̀gá ọ̀gá ẹ̀ gan-an wọn ò fún wọn lẹ́nìtì nígbà tọ́rọ̀ ẹ̀yìn tó ń pẹpẹ, àwọn bloggers ń ṣe flyer fún ẹ. You could have just continued with that flyer. I used to post your flyer. Go and check my page. Mi ò kí ń parọ́. I post your flyers ní December, January, tọ́rọ̀ yẹn gbóná. Where are the flyers? You are supposed to pay this graphic designer lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn àwọn printing press yẹn kán bá ẹ ṣe digital one tó máa máa gbé síbẹ̀ time to time, kó máa rán on this guy. Ìgbà tí ọkọ ẹ tó ṣe threesome, ṣe bí ó tètè ṣe é, ó ṣe flyer threesome tó sọ pé three in one kulikuli ó wà o, three in one crutches ó wà o. But ìgbà tó Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ìyá kí wọ́n. Ìgbà tọ́kọ ẹ ṣe threesome, ṣèbọn bá ẹ ṣe flyer threesome tó fi threesome tajà, ṣèbógo ológo lòún yálò. This is the time for you to wake up and smell the coffee. This is the time. It's now shocking you why everything is failing. Because it was working, because somebody was taking the bait. Èèyàn ló fi ń ṣe àtẹ̀gùn. Àwọn ènìyàn dẹ̀ ti kúrò ńbẹ̀. Ó ti wá kú, ìwọ nìkan tó wá face reality nsìn. Everything was now failing. So there was nothing. Influence Sisi Alágbo ló fi ń jẹun tó rò pé ó ti arrive. When she remove herself from the equation, my dear, omi gbẹ lẹ́yìn ẹja ẹ̀ ni. Wọ́n ní you cannot advise an adult who is willfully determined to see the harm in the reputation you are trying to protect. You might end up looking like oversabi or a witch if you are not careful. Bẹ́ẹ̀ni. So I finally accepted that you cannot drain your own peace trying to save people from themselves. Let them sink like Titanic. Ẹ jẹ́ káyé wọn bàjẹ́. They only learn when they are at the rock bottom. See, they have been advising Ìyá Ikimo on this post she's posting.
She's focused on bringing Sisi Alagbo and Engineer Koren down. She's focused on them making mistakes. She can update when they do. She can print flyers when they did threesome. Ó fi advertise. She can update for Sisi Alagbo when she can pay for APC and they lost in Osun State. But when it comes to her own business, she cannot do. No be juju be that. So àti máa múyàn wálẹ̀, ìyẹn ló ń dùn mọ́ ẹ. Nísìnyí báyìí, wọ́n wá ń gbé, òun gbé òòsì, òun gbé gbogbo ẹ̀ sí torí pé ó fẹ́ tajà. You go feel am as if you no you wan die, but you no go die now. Manage. O tí ì rí nǹkan kan. Business, you think business is cruise? You are using business tí ò tí gbéra, business tí ò tí pé 6 months, tí gbogbo ẹ ti fall apart. Ṣé ẹlẹ́dàá ò lájẹ́, ò lájẹ́ lára ni? Because I don't understand. Àwọn nǹkan tó ń ṣe tó fún yẹn fún wọ́n ṣe flyer fún ẹ, wọ́n advertise ẹ, àwọn developed country rajà lọ́wọ́ ẹ. Àwọn tó ń ṣerú flyer yẹn gan fún gan, tó ń ṣe tó fún gbogbo nǹkan tó ń ṣe fún ẹ, tó ń ṣe irú ẹ̀ fún, they still pick themselves up. Èèyàn tó bá ti lókùtà lára, ó ti lókùtà lára nìyẹn jàre. Wọ́n ní, "Honestly, I wish I didn't care this much. This would have been much easier to pretend I didn't see a thing or care, but unfortunately I couldn't." Èèyàn tó ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ nínú kiri. I am not making this post to correct her anymore. Wọ́n nítorí Àlàkẹ́ ni kò lè gbọ́ràn. Wọ́n ní she has passed that. I am sharing this because if you suddenly notice I am no longer a friend on Facebook. Ṣé ti rí àwọn olóore tó so mọ́ wèrè yìí ká leléyìí o? Àìmọye àwọn tó ti máa lọ secretly. Ìyá Ikimo, you are sabotaging yourself and you want it to look as if it was the Sisi Alagbo and Engineer kan náà ló bà tiẹ̀ jẹ́. Wọ́n ní tó bá notice pé I am no longer following her on Facebook, it's not personal. I just wanted to avoid seeing her self-destruct. Protecting your mind from things that hurt and disappoint you isn't petty, it is necessary. Because these are the people that stand and build you. Now, ìgbà tó ti build ẹ, tó bá jẹ́ pé ìwọ mọ bó ṣe ń build the page, you mọ what it take for people to gather around you. She cannot handle the fame. She cannot handle anything. That is why she's messing up. Even if you cannot handle something and you know you have these people there, ah, ẹ jọ̀ọ́, ṣé kí n post irú nǹkan báyìí? Ṣé mo lè ṣe irú nǹkan báyìí? Ṣé mo lè ṣe irú nǹkan? Ìwọ gan wàá fọmọlúàbí sí i. Ẹ́ wọn ò fún ẹlẹ́ja jẹ, wọ́n kọ́ ẹ bó ṣe ń pẹja. Ṣé àwọn ni kó tún wá dín ẹja òun fún ẹni tó bá tún ti pàtó? Torí kò tiẹ̀ yé mi. Ìwọ náà wàá fi ọmọlúàbí, tó bá yẹ pé o ní any iota of ọmọlúàbí, wàá fi ọmọlúàbí kún. The people that help you promote that page, they did a great job. Àìmọye èèyàn tó ń struggle lórí Facebook page. It's not easy. And at the end of the day, look at the one-on-one you are doing on the page. Look at it. Wọ́n ní she can keep running her page however she pleases and out of sight. Wọ́n ní out of sight is out of mind means you get to preserve your energy for your own life. I genuinely wish her the best of luck. Wọ́n ní tó bá jẹ́ pé ìranu allen ló fẹ́ máa ṣe lórí page ẹ̀. See, she secretly left you. She doesn't want people to be asking her, "Can't you talk to Ìyá Ikimo? Look at the rubbish she's posting. Look at the nonsense she's posting." She doesn't want people telling her. That's why she updated Yeye Willie. These are the people that supported you. They are the forefronter for you. Telling you that wọ́n ti sọ fún ẹrú nǹkan báyìí times without number. Times without number. Wípé gbogbo nǹkan tó ń post yìí kò dáa. But you said you posted it because you needed engagement. Ẹ gbọ́ràn rìnrìn ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Irú engagement wo lòun fẹ́? What type of silly, silly engagement are you looking for that you have to degrade your decency for?
Ṣé irú niche tó wà nìyẹn ni? Tó bá yẹ pé Àǹtí Tọ́pẹ́ tí àǹtí mo ní Tọ́pẹ́, Àǹtí Yínká TNT, Àǹtí Yínká Olóko, àwọn ló ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ báyìí, ṣó máa jọ wá lójú? A mọ̀ pé niche Àǹtí Yínká ni. A mọ̀ pé niche Àǹtí Yínká ni. Táǹtí Yínká bá fẹ́ shift sọ̀rọ̀ Jésù, àwa náà la máa kó wọn lẹ́gbàá pé Àǹtí Yínká ṣe gbádùn ẹ̀ mọ́ niche tẹ́ wà ní. Kí ló dé tó wá lọ ń jump síbí, jump síbí, nǹkan tí ò kàn ẹ́, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀? You don't understand your audience. You don't understand the business. You are just there looking for anything, anything. That is nasty. Tó bá ṣe business tì in less than 6 months, ìyẹn kí mọ́ òkúta nìyẹn. In 6 months ló ti ń wá validation, tó ń wá engagement. Facebook ló máa ṣe wà wọn àti ìgbà ṣọ́ọ̀bù. Hey, Jésù, owó ti wọgbó, owó mà ti wọgbó wọ́. That is that for that. Èmi ò ní continue, because if I say make I continue, ayé ó lè lọ para ẹ kílẹ̀ tó mọ àmì. Mi ò fẹ́ kọ́ kí ẹ̀mí èèyàn tọwọ́ mi bọ ibi tí mo wo owó tí mo yẹ mo ní ni mo yẹ ẹ̀ owó tí mo ní. See, let me tell you, jokes apart, if you don't know what to do, reach out to people. Ìyá Ekimo, you are not in a place for you to brag yet. It's not even in your place for you to mock Sisi Alagbo for anything, because I know you always wanted that to fail, but look at your own failure. Ẹ̀sìn awọ́rò ni wọ́n gan ṣe, because Sisi Alagbo is making money than you. Owó tó lè ra ìyálàyẹ ẹ̀ pa ni is the truth. I'm not going to sugar. Tó bá ta kúlíkúlí bíi 5 million, àgbo 10 péré ní Sisi Alágbo ní ìdá títa láti owó kúlíkúlí 5 million ẹ̀. Àgbo 10 péré ní lọ́dọ̀ Sisi Alágbo. So ṣo ti rí pé niche ju niche lọ? Sisi Alágbo dẹ̀rẹ̀, orúkọ ẹ gbé weight ju orúkọ ẹ lọ. Ṣo ti get sí? Kàkà pé kó o máa robi sí àbí kó máa wá ìṣubú ẹ̀, torí ẹ̀ ní wọ́n ṣe ń ṣubú o, torí you are focusing on her instead of you focusing on the business that you are supposed to do. That is why you are falling. If you don't now understand ibi tó o fẹ́ gbé gbà, reach out to this your godmother or gbogbo àwọn èèyàn tó rò pé o ti sọ̀rọ̀ sí, àbáwọn èèyàn tó rò pé o lè bá ní nǹkan ṣe. This is not time for pride. Pátápátá lèèyàn fọ́jú, ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀. If your husband can help you advertise, let him help you advertise, because this is social media. You need as much people to know your brand for you to stand your ground. This is social media. Wọn ò tí mọ brand ẹ, o ti ní enmity lóríṣiríṣi. If it's going to make Sisi Alagbo to advertise for you, bring your ego down. If you are going to beg Star Girl, beg her. "Star Girl, you cannot leave me, my sister. Ẹ bá mi ṣe advert." If you are going to beg Dorcas, use everything you have to get whatever you want. But ìwọ ní pride, ó dẹ̀ fẹ́ tajà ní orí so ní. O ò mọ nǹkan tí ilé ayé ń sọ ni. O ò mọ nǹkan tí ilé ayé ń sọ ni. O fẹ́ fi pride tajà lórí social media. Anybody you can beg, beg them. Create more content. Máa rá bàbà. Tó bá mọ̀ pé o fẹ́ fi iṣẹ́ yẹn, o fẹ́ fi jẹun, o fẹ́ ṣe é dọjọ́ alẹ́, o fẹ́ láǹdí ẹ̀, o fẹ́ lùndí ẹ̀, àìjẹ́bẹ̀ wàá máa rákòrò ni. Ṣé o rí pé èèyàn tó ń mówó lẹ̀, ìwọ dẹ̀ rèé, o ṣiṣẹ́ àṣetì, owó ara ẹ nìkan lòun ń ṣiṣẹ́ fún, ara ẹ lòun ṣiṣẹ́ fún sí tó ṣe láṣetì yìí. Èèyàn tó wá ń sanwó ilé, tó ń sanwó school ọmọ, tó ń bọ́ bùkátà, tó ń fóúnjẹ sílẹ̀ sílé, tó ń ṣe gbogbo ẹ̀, kí ló wá fẹ́ kẹ́ni yẹn sọ? Ẹni yẹn ló dẹ̀ sọ pé kó máa bully. If the wọ́n ní oko ṣe é ro lálágbẹ̀dẹ̀ ń fọkọ́tà. If e easy like that, kó o ṣiṣẹ́ fún ara ẹ ló ṣe láṣetì in less than 6 months, owó wọgbó, business fail, business ti run, business ti run. Ṣé o rí pé o lè tọ́jú ara ẹ? I'm not saying this to bully you. I'm just saying it like, see, accept shame so that you can, surely you can. This is the time for you to accept as much shame as you can so that you can be on ground. Wàá fìdí múlẹ̀ dáadáa, wàá ní root dáadáa. Reach out to everybody. Right now, everybody should be your friend. A post from somebody can make you make one money in like owó tó yẹ kó, iṣẹ́ tó yẹ kó ṣe in like 6 months, o lè ṣe ní one week, kó dẹ̀ make owó ẹ̀. This is the time for you to reach to as much people as you can.
Pride o ò tí ì débi tó o ti máa ní pride. Sisi Alágbo gan, pẹ̀lú ibi tó dé gan, kò fi pride kún tiẹ̀. Kó o lọ dín plantain chips ní China, kó o padà wá, wọ́n ní ká gúnyán séwé, ká ṣe bẹ̀sẹ̀ ṣe pẹ̀pẹ́ ní máa yó máa yó. Ìyẹn ò sọ pé wọ́n máa rà á lọ́wọ́ ẹ̀. You need visibility. Kó o máa post, kó o gbé òwò ẹ síbẹ̀ gan, kó o gbé òwò ẹ, kó o ṣídìí sílẹ̀ báyìí, kó o sọ̀rọ̀ ẹ di kíní, kó máa dú ẹ báyìí, kó máa pàpà súpé ẹ. Ìyẹn ò sọ pé àwọn tó máa rajà lọ́wọ́ ẹ máa rajà. Ìyẹn kí mọ́. That is it. Nǹkan tó ń ṣe, ó tún ba business ẹ jẹ́. Nǹkan ìgbà tí ò bá ti yẹ, ó ń ba business ẹ jẹ́. In case you don't understand, it's still going to make you broke. What you need is very simple: reach out to more people. Put this digital flyer tó máa ń ṣe fún ẹ, Ìyẹ́kímọ́ crunches, let people share it. Àwọn tó wá ìgbà tí mò ń share ẹ, ó mà dórí page mi, kó o tiẹ̀ sọ pé, "Ah, sister," àbí kó o comment síbẹ̀ pé, "Thank you for sharing my crunches." Tí mò ń share, tí mò ń support ẹ, ó mà débẹ̀ rí. Ṣé o mọ̀ pé a lot of bloggers sọrú kíní yẹn náà? You need to reach out. Wàá kó àwọn èèyàn síta pé, "Ah, ẹ má bá mi sọ èèyàn tó bá ti post mi o, ẹ bá mi sọ òkè lọ comment síbẹ̀ o," so that people can ṣó ti understand nísìn. Ó jókòó, ó rò pé daddy ẹ̀ sanwó fún mi ní àbó ṣe èrè ní tí màmá post. Ká tó post anybody, a máa ń gbowó ni na. I was posting you for free, everybody was posting you for free because wọ́n fẹ́ kí wọn náà kò ní ground ẹ̀, so that Sisi Alágbo ò ní fi owó bully ẹ̀ pa. Àṣẹ ìwọ gan ò gbádùn. You need visibility. You need to make as much friends with bloggers, torí tí bá sọ pé kó lọ bá influencer, wàá máa gbọ́ pé kó tó advertise fún ẹ, kó lọ mú 1 million wá. Èlò gan ni ya kíní gan ní gbogbo nǹkan tó kó sórí igbá. But you can still go to bloggers and they can still use your situation to post for free, tó bá yẹ pé flyer náà post fún ẹ, so that at least you can get more customers. You better leave pride. Àjẹbẹ́ ebi á pa sórí. If you don't work nsìn, ọjọ́ alẹ́ ẹ̀ ní kò lọ. Ṣé o mọ̀ pé Sisi Alágbo ṣì máa bímọ fún ẹnjìnìà kọ̀rẹ́? Ìgbà yẹn ló máa mọ̀ pé tí ẹ̀ ta. Ṣé o mọ̀ pé Sisi Alágbo ṣì máa bímọ fún ẹnjìnìà kọ̀rẹ́? Mo dẹ̀ fẹ́ kó understand kíní kan: ikú ò ní pa ẹ̀ o kọ̀rẹ́, àrùn ò ní gbé ẹ̀dẹ̀. Tí kọ̀rẹ́ ẹ̀ bá kú lẹ́nìí, ta ló fẹ́ lọ́dọ̀ ọmọ fún? Òun ló sì ń ta kúlíkúlí tó o tà tì yìí o. Ṣé o mọ̀ pé kọ̀rẹ́ ò tí ì ní nǹkan kan, ẹ sì ń yálé gbé ni? Tí kọ̀rẹ́ ẹ̀ bá kú lẹ́nìí, ta ló fẹ́ lọ́dọ̀ ọmọ fún? Ṣé o ò ní múra sọ́rọ̀ ààrẹ? O jẹ́ tètè múra sọ́rọ̀ ààrẹ from now on, torí òṣèré èèyàn tó ń sanwó ilé, tó ń sanwó oúnjẹ, tó ń sanwó school, tó ń ṣe kí, torí ẹ̀ ló ṣe rò pé kíní. O jẹ́ múra sọ́rọ̀ ààrẹ, kó gbé ìgara lẹ̀. O ò lówó lọ́wọ́, òun ní òun gbéraga. Ọmọ tó lówó lọ́wọ́ gan-an, Sisi Alágbo, ìyàwó ẹ̀ gan, wọ́n ń kúnlẹ̀, òun rábà bàbá yìí. Ìwọ ò tiẹ̀ ní kọ́tà ẹ̀ bó ó ní ìgbéraga, ó wá ló fẹ́ tajà. Àánú ẹ̀ ṣe mí. Ẹ̀yin èèyàn, kò jẹ́ bó ṣe jẹ́ jàre. Àti ìmọ̀ bójú ọjọ́ ṣe rí, ẹ jẹ́ ẹ fi mọ síbẹ̀ yẹn. Ṣe understand? Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa pọ̀jù àbí àdẹ̀ tí ìwà sọ̀rọ̀ bọ̀. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ bó ṣe rí ni ọmọbìnrin yẹn wọ́ ibi tó bá bára ẹ dé ṣe bá máa rí. Kò jẹ́ bó ṣe jẹ́ yẹn.